في ربه أن آتاه الله الملك إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت. قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين. أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال أنى يحيي هذه الله بعد موتها فأماته الله 100 عام ثم بعثه. قال كم لبثت؟ قال لبثت يوما أو بعض يوم. قال بل لبثت 100 عام فانظر إلى طعامك وشرابك، فانظر إلى طعامك وشرابك لم يتسنى، وانظر إلى حمارك ولنجعلك آية للناس، وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما، فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير. اللهم صل على سيدنا محمد خاتم الأنبياء ومعدن الأسرار ومنبع الأنوار وجمال الكونين وشرف الدارين وسيد الثقلين المخصص بقاب قوسين. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́yìn Ànábì Muhammad. Lẹ́yìn tí ẹ̀yin Ọlọ́run tán táyìn Ànábì Muhammad tán, mo kí àwọn àgbàlagbà tí wọ́n wà ní ìjòkó. Ẹni tí ó dàgbà jù lójú ọmọ kéwù, òun náà ni àáfàá rẹ̀, òun náà ni bàbá rẹ̀, òun ló gbọ́dọ̀ dàgbà jù lójú gbogbo ọmọ kéwù. Kọ́lá bí ẹni tó bá lè bí àáfàá rẹ̀ bá ń bẹ ń jòkó, bẹ́ẹ̀ tó sì lè bí bàbá rẹ̀ bá ń bẹ ń jòkó, kò sí kò ní fojú àgbàlagbà wo ẹni kankan tó ju àáfàá rẹ̀ náà lọ. Mo kí àwọn bàbá wa Ìmáàmù Ṣọlágbẹ̀rú, ọlọ́mọsájà ayé pẹ́ o, ọlọ́mọsájà ayé pẹ́ o, ọlọ́mọsájà ayé pẹ́ o, ọlọ́mọsájà ayé pẹ́ o. Ọlọ́mọ àárọ̀ ń da, ọ̀sán dá, alẹ́ náà ọlọ́mọsájà ọ̀dà ọlọ́mọ Kùránì. Mo wá fi àwọn bàbá wa Ìmáàmù Ṣọlágbẹ̀rú torí kò sásìkò níta àtìpẹ́sẹ̀ lónìí pọ̀. Ó fi kí ó gba àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ níjòkó, èyí ní dáàbọ̀ ẹnìkankan mọ́. Ẹ̀rọ kùnkùrọ̀ Ọlọ́run kápẹ́lẹ̀ tètè rándọ̀ ní táìmù tí wọ́n fún wa. Àgbàlagbà làwọn gbogbo ẹ̀yin tẹ́ bá máa àgbàlagbà ní tẹ́ bá máa ní òkú. Mo fi àwọn bàbá Ìmáàmù Ṣọlágbẹ̀rú, mo fi kí gbogbo yín. Ọlọ́run kì í ju bí mi ó sì máa orúkọ mi lẹ́yọ kọ̀ọ̀kan lọ. Ìfẹ́ lọ́kọ̀ ọdún àbọ̀tá fi wáyà yìí. Ọlọ́àbá dápẹ́ nìkan kò ní sí ìjà mẹ́ nígbà tó yẹ pé ìfẹ́ náà ní ọkọ̀ akọ́pọ̀ mú ìhùn lọ. Eléyìí náà ti dá báyìí. Tọ́ nígbà tí àwọn àgbàlagbà tán ẹni pé jókòó yìí bọ́ Ọlọ́run ṣe ní kí ó máa rí lọ yìí, ó jẹ́ ìjókòó tí ó dùn mọ́yàn púpọ̀. Àwọn ìdí tó sì fẹ́ fi dùn mọ́yàn bí jókòó yìí ṣe tún dáa, ó tún wá jẹ́ ìjókòó ẹlẹgẹ́. Ìdí mo sọ pé ó jẹ́ ìjókòó ẹlẹgẹ́ òun ni pé àfáwà Tajudeen ó ti tẹ pósítà ìjókòó yìí jáde, yóò máa tó bí oṣù 4 nísìnyí àbóṣù 3. Mo wà ní Saudi ni àfáà ti ń sọ fún mi pé ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ ṣe kíní ní jókòó yìí. À bàbá ọ̀gá gbàtó yé mi, mo fẹ́ kí n ṣe kíní yìí, Ọlọ́run ó ṣe. Ẹ wà Nàìjíríà, mo ní lágbára Ọlọ́run ń wà ní Nàìjíríà. Tọ́ irú ìjókòó báyìí tí pósítà rẹ ti jáde káàkiri, kọ́lá pósítà rẹ ó ti dé Saudi, ó ti dé Kuwait. Èèyàn eréṣin mẹ́ta ní bẹ ní ibi tá a jòkó sí lónìí. Ẹjọ́ wa gbọ́ òdodo ipa fẹ́ gbọ́ kí ni wọ́n fẹ́ sọ. Mo fẹ́ fi fọ gbogbo tí ń bẹ ní làákà ìlú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti àlékọ̀ mọ́ gbogbo làákà, mo fẹ́ fi fọ́ nù. Ọwọ́ owó òdodo wa yìí ẹlòmíín ní mẹ́rin àwọn àti àjòkó yìí, ọwọ́ àtàkùn tí wọ́n fẹ́ sọ ni. Ẹlòmíín ní mẹ́rin àwọn àti àjòkó yìí, ọwọ́ kọ̀wọ́ dodo wa kọ̀tàkùn tá a fẹ́ sọ, kọ̀tẹ́ gbọ́n tá a fẹ́ sọ yìí. Bá a sọ ní Yorùbá, bá a tún sọ pẹ̀lú èdè yìí, kọ̀gbọ́n yìí. Ọwọ́ láti.
Gbé lọ nìkan, àwọn tó fẹ́ lọ lè gbé fún un láti gbé kí wọ́n fi kọ́ kẹ́kẹ́ padà. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, dábàá ti ti Ọlọ́run bá síwájú, yóò tó wa níbi gbogbo irú àwọn àsìnáfún èèyàn mẹ́tẹ̀ẹ̀ta tá a jọ wá ń jòkó yìí. Àmọ́ kẹ́kẹ́ illa ma allamana rabbina rabbuna wa huwa alladhi yaziduna kọ́nà wọn sá àzáàdá gbogbo wa ní ilman wa fahman. Àkọ́kọ́, mo fẹ́ kí ìjókòó wa yìí kó jẹ́ ìjókòó kó wà akadẹ́míkà. Orí ẹ máa ń ta lọ́sọ̀rọ̀, wọ́n ní Dr. Abdulkadir Mudiru Dar Kitab wa Sunnah. Àwọn academician ní yunifásitì dẹ̀ ní wọn àwọn dọ́kítọ̀ fún bọ̀. Ẹ̀ńtà bá ti pè ní dọ́kítọ̀, wọ́n mí kó gẹ́gẹ́ ní authority nìyẹn. Ọ̀rọ̀ tó sọ ọgbọ́dọ̀ yàtọ̀ fọ́ọ̀rọ̀ tí wọ́n mọ̀ gbọ́ nígboro púpọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ kò gbọ́dọ̀ jẹ́ kí àwọn tí wọ́n ń gbọ́ tóun fẹ́ sọ, kò gbọ́dọ̀ jẹ́ kí wọ́n tètè dájọ́ lérí òun pé ibi tóun fi sí ni. Ọ̀pọ̀ tí wọ́n mọ tó fi sí tó conclude. Ọ̀pọ̀ àtòrí pé àárín àwọn tó wà, àwọn sùfíà ni kọ́ ọmọ wa sọ ọ̀rọ̀ tí wọ́n fi dùn. Ọ̀pọ̀ sọ. Ó sì gbọ́dọ̀ jẹ́ pé nǹkan sọ ọ̀rọ̀ àwọn tí àwọn tó ń jòkó títí wọn ò fẹ́ràn, ọmọ wa ti gbogbo ń tí ọ̀dà ọmọ ti sọ́dọ̀ àwọn tí wọn ò fẹ́ràn. Ọ̀rọ̀ sọ ọ̀ balance ni. Tó bá wá sọ méjèèjì, wọ́n lọ máa ń tọ́ fẹ́ fi conclude kọ̀díyà ìṣèhàdíyà ni. Ìtẹ́jú lè fi conclude tèmi lẹ́gbàá tí mo tọ́ di case àwọn eléyìí, tí mo tọ́ di case àwọn ẹnìkejì náà. Ìtẹ́jú lè fi conclude ó yàtọ̀ fún tí ìmáàmù wa Hassan wa àbáwá Fákúrú, ó lè yàtọ̀ sí tí wọ́n fi conclude báyìí fáwọn ẹni. Nàtọ́lù fi àhá wà nàtọ́lù fi tarjihat. وهذه القضايا ليست قضايا عقدية، هي قضايا فرعية، وهي قضايا لا تمت بالصلة، لا تمت يعني بالصلة بالشرك ولا تكفير ولا تفسيق ولا تبديع. But ntí èmi kàn fẹ́ pé akọ́kọ́ sọ náà níbi ọ̀rọ̀ gbàtí ìṣe pé mi nìkan ni mo kọ́kọ́ fẹ́ sọ ọrú ọ̀rọ̀ yìí, kìí dẹ̀ ṣe controversy tó wà bí ọ̀rọ̀ yìí pé ǹjẹ́ justification of celebration of Mawlid Nabi, sí alright ká ṣe mòlúdí bá nàbí àbí ká má ṣe mòlúdí? Ta ló right, ta ni alright? Èmi múra pé ó yà wọ́n hádùn alágbára ni dókítà náà wọ́n fún ká kí n lágbára ma ẹgbẹ́ tá a máa ń lọ ọ̀sẹ̀ yìí náà bá a ṣe máa kó pépà wa lọ́wọ́ náà ni. Àmọ́ àwọn ò lè rí kà lára ìlú mo sọ ní èyí nìkan lè mọ tí mo sọ síbẹ̀ yìí. Èyí pa àfún yín dé sóti ẹ máa fún torí sọ̀rọ̀ àti mẹ́mbò mi fẹ́ pé mi ni mo kàn wọ́n mọ́sà síbẹ̀, mo mọ tí mo fẹ́ sọ níbẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ ni dókítà? Tọ́ lẹ́nu kẹ́lẹ́, mo fẹ́ ká mú òdù yẹn, àwọn àáfàá ni wọ́n pọ̀ níjòkó, ká mú òdù yẹn, ká mú lọ́nà tó gbà clear, ká mọ̀ ṣe ní aṣọ àyè torí kọ̀díyà yìí kìí ṣe kọ̀díyà, kìí ṣe kìláàfù tó jẹ́ ti haditha, yàrá lẹ́sìn tí wọ́n ní dáta yóò nítorí ti wà ní kọ̀dí ní zamani ni wọ́n ti ṣe kìláàfù controversial issue ní ntọ́ba wù ẹni ọlọ, ntọ́ba wù mí náà, èmi náà ṣe kí ni, èmi ò lè ṣe ìsáàmù wípé kí n tẹ̀lé ọ níbi ọ̀rọ̀ mọ́lúdì, torí kìí ṣe ọ̀rọ̀ àkọ́díyà, ọ̀rọ̀ fàyíyà lásán kẹ́ni. Kìí ṣe táwọn wa na wa, táwọn ẹja, táwọn bàlásánà, táwọn búra wa, táwọn yọkára, táwọn kọ̀ọ̀kẹ́. Solution táwọn wá fún àdánwò tí ń ṣe wá ní táwọn pọ̀ jọ̀rọ̀ mọ̀lúdì lọ. Ẹ́ tọ́ mo fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́nu bí àwọn àfáà, kí làwọn àfáà sọ nípa mòlúdì? Kìí ṣèmi o, àwọn àfáà ní Islam, àwọn àgbà àfáà pẹ̀lú ọkọ̀ kí làwọn, kí ni wọ́n kọ́kọ́ sọ nípa mòlúdì náà? Kí n tó wá lédè yóò mòlúdì, kí ni definition mòlúdì? Torí gbogbo nǹkan kan ní hadu rẹ̀, gbogbo nǹkan kan ní tààrí. Kí ni wọ́n pè ní mòlúdì? Àlùmọ́ọ́lì Ìtọ́jú ní mòlídìí ni ìmọ̀ zamanu wìládà àwọn makana wìládà, kò jù báwọn náà lọ. Àsìkò tá a bíyàn àbí tá a bá sì mí ní àsìkò tá a bíyàn, ibi tá a bíyàn sí. Ìtàn pè ní mòlúdì nù ní lóga tá ń ẹ́ lítàrí ìtàn pè ní mòlídì yẹn. Kí ni wọ́n pè ní mòlúdì ní ọ̀dà àwọn àpò ní ṣẹ̀ríà nínú ìsìláhàtì ṣẹ̀ríà? Òtí tán pè ní mòlúdì tó ju kí ni lọ́wọ́ tó ju pápá àwọn èèyàn jọ láti ka Al-Qur'an, láti ti ka sunna àná Muhammad síyàwó àná Muhammad àwọn sahara, láti iye ìjọ tí wọ́n bí ọ̀kan nínú àwọn ànábì Ọlọ́run dẹ́dẹ́ kọ́ ní kọjá àná Muhammad, àbí ọ̀kan nínú àwọn wòlíì nínú àwọn àwòrìyá. Mòlídìí náà nìyí náà. Àwọn alága ìtọ́láhná àlá an nutliqa al-mawlid ala al-ihtifal bil-mawlid an-nabawi sallallahu alayhi wa sallam. Àwọn ọlọ́run ayé láàkẹ́ tí ń restricted sọ́dọ̀ tànà Muhammad nìkan. Wòlíì wọ́n ti mòlídìí fún un. Ó wà lọ́dọ̀ wa lọ nílẹ̀ ayé dáadáa. Ó sì wà ní Kọ́wúlà, ó wà ní àgbáyé náà púpọ̀, ó wà ní Pakistan. Wọ́n mú wòlíì kan, wọ́n dẹ̀ níjọ́ rẹ̀ tó jẹ́ sí ṣéwù kú ní ìjọ tí kìíní jẹ́ sí ṣéwù ní. Gbogbo eléyìí definition láti ṣe. Bọ̀dá mú àfà ká mú bíi túláàsì kò tẹ́ fún mi tó kéré, ká mú àwọn bíi 11 àbí mẹ́sàn-án ká gbọ́ tí wọ́n sọ nípa mọ́lìdì. Tá a bá gbọ́ tí wọ́n sọ nípa mọ́lìdì tán, àwọn tí wọ́n ní mọ́lìdì ọ̀dà ẹ̀rí táwọn evidence tẹ̀ evidence tí wọn náà kan fi ní táǹtì lónìí ọ̀dà á sọ títí wọn náà. Àwọn tí wọ́n wá lọ́dà táwọn ẹgbẹ́ kúrú ẹ̀ pẹ̀lú evidences á sọ tiwọn náà. Tọ̀ táwọn sọ tiwọn náà tán, táwọn méjì tán, ìnáwó àti ìdáwó láyé ti tèmi. Tí wọ́n bá ṣe ìdáwó láyé ti tèmi, ìní ṣe lásán bisikọ́ yìí gbogbo àwọn àdìlà tẹ́lẹ̀ yìí mú wá àti tẹ́lẹ̀ yìí mú wá, ìlà èyí tèmi tẹ̀lé ń bẹ́yìn. Sọ àti báyìí ṣe nǹkan tèmi ní kò sí jà mẹ́ àbí jà mẹ́lẹ̀ ni bọ́n gbogbo dáhà mú wá náà, ìtúnkàlùkù wa náà ó lè mọ ẹ jẹ́rìí sí i wípé a bó ṣe rí inú kéwú mi lóòótọ́, a bó ṣe rí inú kéwú mi lóòótọ́. Kì í sí ọ̀rọ̀ orí kankan níbẹ̀ níbi àwọn náà ò sí bá wà sọ̀rọ̀ pé èèyàn ọ̀hán rí dáadáa àbọ̀mọ̀ tó fi ọwọ́ ọ̀rọ̀ yẹn. Kò sí ọ̀rọ̀ pé ẹnìkan máa sọ̀rọ̀ ẹnu bàbá yìí tẹ̀ ń pín ìyá ẹ̀ níbi ọ̀gbádùn à ẹ̀yìn ẹ̀sìn láti dáadáa láti dáadáa lọ́kùnrin díẹ̀ díẹ̀ náà lẹ́nu ọ̀rọ̀ máa ṣe lábẹ́lábẹ́ lábẹ́lábẹ́ tọ̀ ẹ̀hẹ́n. Àkọ́kọ́ etí àkọ́kọ́ sọ, ká lọ sí ọ̀rọ̀ Ibn Taymiyyah. Ibn Taymiyyah nínú àwọn àgbà sàlàfíà ni. Tẹ́lá wo tí àwọn Iqtida'u Sirat al-Mustaqim, ẹ̀yà ni pé Ibn Taymiyyah sọ̀rọ̀ pa mọ́lì, wọ́n ní ta'zimu al-mawlid wa ittikhadhuhu mawsiman qad yaf'aluhu ba'du an-nas wa yakunu lahu ajrun 'azim li husni qasdihi wa ta'zimihi li rasulillahi sallallahu alayhi wa sallam. Mo rò pé ṣé ká mọ̀ túmọ̀ pàdé pé ọ̀pọ̀lọpọ̀ àbá àti ẹ́ tọ́ Ibn Taymiyyah inú àgbà àwọn torí àgbákò máwùlí, torí irú inú tí a ti lọ sọ̀rọ̀ àti mùsàkì tí a tó gbajúmọ̀ fún bàbá wa ṣẹ́kẹ̀ Islam Ibn Taymiyyah ni inú àgbà àwọn àbá sàlàfíà ni. Àwọn sàlàfíà náà sì lẹ́jọ́ ń pa wàhálà láàrin ara yín, sùfíà, sàlàfíà, ẹ̀ẹ́mẹ́jì náà lọ́wọ́ fi ń sàdánwò fúnra yín. Sàlàfíà ọ̀fẹ́ gbọ́hùn sùfíà, sùfíà náà ọ̀fẹ́ gbọ́hùn àbá sàlàfíà lọ́wọ́ sọ eléyìí nínú tíra ìlú sọ̀rọ̀ mùsàkìmì. Ó ní ìmọ̀ ẹgbẹ́ ọjọ́ mẹ́ta náà Muhammad tóbi àti máa mú níjọ́ ayẹyẹ. Ó lè jẹ́ báwọn kan náà mùsùlùmí wọ́n lè máa ṣe, ó pọ̀ sí kí wọ́n máa ṣe kéwọ́n ní wọ́n máa ṣe o. Ẹ̀yìn àti máa ti kọ́ bí tọ̀ tẹ̀lé ó lọ ó pọ̀ sí ó lè máa ó jẹ́ a lè ráwọ̀ kan kí Wọ́n máa ṣe àwọn kan náà máa ṣe wọn, ó ní wọ́n gbà ládàá púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ wọ́n á fi conditions. Ó ní lè husni qasdihi, ó ní tí wọ́n bá láníyàn dáadáa pẹ̀lú tí wọ́n ṣe, tí èsì pé wọ́n fi ń wá ṣòwúrà, tí èsì pé wọ́n fi ń ṣe fasad, ìṣàánú náà ní fasad wal ifsad, tí èsì pé wọ́n mutí, tí èsì pé wọ́n ń bára wọ́n fi àwọn ogun ṣé òun bẹ́ẹ̀, tí èsì pé wọ́n mú gáràjì wọn pé ká envelope ni, tí èsì pé wọ́n mú gáràjì wọn pé abẹ́ni gba donation lọ́wọ́ àwọn èèyàn ni. Wọ́n tún fẹ́ kúlẹ̀ ètò ń bá wọn ká bọ́bá fún wa láyé ọ̀rúdún ẹ̀rọ ìlà ṣètọ́. Èsù nìkan lè ń gbà wọ́n fún ọ lówó ọwá lọ́ọ̀fẹ́ tó sì tọrọ èsù ní ọ́. Wọ́n ní láyé ọ̀rúdún ẹ̀rọ ìlà ṣètọ́ nù. Èsù ní máa kọ́ wọn rí yóò mú wọn ọ̀fẹ́. Bá a ti dòkó yìí nìsín, ẹ ẹ lápá náà bínú, mo ní ìlé kí ẹnì kankan, àwọn ẹ kí kí èèyàn kan. Àwọn bàbá wa táwọn láti Èkó, Ọlọ́run dúró tì yín o, Ọlọ́run dúró tì yín, Ọlọ́run dúró tì yín, Ọlọ́run dúró tì yín, Ọlọ́run dúró tì yín. Àwọn ọmọ mi wa àlùbá Allahu bá bí, Ọlọ́run dúró tì yín o. Àwọn náà àgbẹ̀ gbogbo àwọn àlejò mo rò pé ẹni sẹ́ mòlúdi yóò ti dáa púpọ̀. Obìnrin kankan má jòkó ń bẹ̀ wọn o, obìnrin kankan wọ́n má jòkó láàrin àwọn èèyàn. Òkè táyọ̀ bá lókè àwọn ẹ̀yọ́jú, obìnrin kankan wọ́n má jòkó ń bẹ̀ wọn. Eléyìí ti dùn tó báyìí, eléyìí ti torí àwọn tí wọ́n bá criticize wọn, àwọn ni wọ́n mú fọ́tò mòlúdi wa, wọ́n ní wọ́n mú wa, tábàtì ni wọ́n mú wa, wọ́n ní wọ́n àwọn lè ṣe mòlúdi tànàbí ló tọ́. Èmi náà wá ń wọlé ibi àwọn òjò ọ̀dà fáwọn tábì ẹ wọ́n tó bẹ̀, obìnrin wà lókè, ọkùnrin bẹ́ sálẹ̀. Lè fún sí kọ́sìtì ẹni tó gbìyànjú ní ogun lè fún sí ní kọ́sìtì káníyàn ọ̀dà àníyàn rẹ̀ láti ṣe mòlúdì. Ọwọ́ ní kí ni o wà ní tààzílẹ̀ Rasul sallallahu alaihi wasallam, pẹ̀lú àníyàn pé ọfẹ́ ṣe ìfà ní Muhammad. Táyà kókò jù bá ń lọ àṣẹ Islam ló tẹ̀lé àní ọ̀dà sókè náà. Òní ẹni tó bá tún torí Ọlọ́run ó ṣe kí ni yóò fún ládàá làwù ájúnà àwọn èèyàn bẹ́ẹ̀ ni tí a ti wá sọ̀rọ̀ àti mustaqima lè sọ pẹ̀lú wọn ti kọ́ tọ̀. Nọ́mbà 2, a rí Alimami Suyuti, kò sẹ́ńtọ́ Mọ̀mọ́ Suyuti fi ibi tí a rẹ̀ Husnul Maqsad Ma'ruf. Ó ní huwa min al-bid'i al-hasana, huwa min al-bid'i al-hasana tọ̀ allati yusabu alayha sahibuha lima fihi min ta'zim qadri an-nabiy sallallahu alayhi wa sallam wa izhar al-farah wa al-istibshar bi mawlidihi ash-sharif. Tọ́ àwọn ọmọ akéwú, ẹ̀yà àgbàlagbà fún àpamọ́ bá rí àlùbíyàtọ̀ hasana, tẹ́ ẹ̀ bá ń gbọ́, tẹ́ ẹ̀ bá ń gbọ́, ìtí wọ́n mílì pẹ̀lú ẹ̀ ní àlùmọ́sílà átùlù mùsálà. Àlùkí ni mo pè é? Àwọn ọmọdé rẹ̀ àgbàlagbà bá kọ́ àlùmọ́sílà átù àlùmọ́sálà. Ẹ̀ sì nínú àwọn àlùmọ́sílà átù àlùmọ́sálà nínú àwọn mọ̀sọ́lù tẹ̀sírí ìlọ́wà àbí mọ̀sọ́lù tẹ̀sírí ìkọlù tọ́yì. Àlùmọ́sílà átù àlùmọ́sálà òun náà ní pípẹ́ láti lẹ́yìn mi ti máa ń sọ̀rọ̀ lọ tọ́wá ní àlùmọ́wì bíbí àkùn tọ́wá yìí lẹ́yìn ẹ̀ bíbí àtọ́mí ní bẹ́ẹ̀ òun ní bíbí àkùn lùgàwíyà, torí bíbí àkùn lùgàwíyà òun ní àwọn nǹkan tuntun tuntun kò èsì ìjọba ọ̀sẹ̀ òun làwọn onímọ̀ àwọn onímọ̀ kí wọ́n pè ní àbíbí lùgàwíyà, òun náà ní àlùmọ́sà àtùlùmọ́sálà. Ìta àfikún tuntun kò sínú ẹ̀sìn lóòótọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àmọ́ pé wá ní tuntun torí pé yóò bímọ rẹ̀ fún ẹ̀sìn, yóò bímọ rẹ̀ fún ẹ̀sìn. Àdúgbò rẹ̀ pọ̀ nígbà tá a máa mú òun wọn nínú ẹni jáwọ́ ní Kọ̀ọ̀án, nínú ẹni tàbílínú sùnà, ẹni tá a dá sọ fún tá a lọ bá àwọn sọ ní ọwọ́ àpapọ̀ wa jẹ́ ní ojúmọ́. Àwa ní òkọ̀ òtún bá wa jẹ́ ní ojúmọ́. Gbogbo àwọn kíkú àṣàmù nàdájì àbá gbogbo yẹn ìtàkùn aláfẹ̀mí sùnà yìí. Ẹni tá a ní wọ́n bá ṣe aṣọ àbá gbélé fún yọ máa ní òjò tó wà láyà náà lówó lé nígbà tó ṣe nígbà lówó lé. Wọ́n ní ẹ sọ fún pé torí ìta gbé fún ọ lẹ́ẹ̀kejì tí kankan bá fi ṣe ọ̀sẹ̀ Ọ̀rọ̀ ń sáìtì mi gbogbo fún ọ̀lànà ọ̀rọ̀ ń sáìtì mi ní ọjà lọ́wọ́ sábà wọ́n yìí. Gbogbo àjọ ọ̀kan náà àwọn màzájú àgbà gbogbo wọn ìtàkùn alátẹ̀dùnmí ní sùnà. Alimutaham, ẹni tá a fura sí, accused person lọ́dọ̀ àwọn apá oníṣẹ́ríà, wọ́n ní accused person tí ìgbà tí ó fi confess nígbà òun ṣe kékeré á ọgbọ́n ló gbé ìgbọ́n o, àmọ́ àkànfúra sí lọ́rọ̀ mọ̀lẹ́bí àwọn ẹ̀tì mẹ́wọ̀n ẹ̀jẹ̀ yàrá pẹ́tẹ́ ẹ̀rù tó lè dé kọ́ jẹ́wọ́. Suspect ni wọ́n á kí ìṣẹ̀lẹ̀ tó bóyá owó ṣe kíríkà interrogation ni lára tí wọ́n ń lu nínú gbogbo ẹ̀ náà, maslaha mursala ni, bídíà ni. Ó ti lè bá wọ́n pọ̀ àbàmọ́ wọnú gbogbo eléyìí. Ẹ pé ìmọ̀ọ́mù Sàyútì òun náà sọ sí tẹ̀ pé ẹ tó bá ti bídíà hasana, àlùbídíà tó lè hasana, ẹ tó bá ti ẹ pé àwọn bàbá ṣe Adam nígbà wọn ti kíra wọn tó báyìí wọ́n kọ́ sínú ẹ̀ pé kọ́sàmù ilẹ̀ bídíà ilà kìsìmẹ́yì àlùbídíà àṣeyíyà àbí wàlùbídíà tó lè hasana. وكثر الكلام حول هذا الكتاب. بعض الناس يرمون الشيخ آدم بجهله، هو يقول وهذا الرجل يعني ما يعرف الفرق بين البدع والمصلحة، هو أسبقك إلى هذه المعارف، أسبقك إلى هذه المعارف. Àwọn tí òun ló sínú tíra ni pé àwọn ọlọ́pọ̀lọpọ̀ pípé làwọn ń ṣe kí ni àwọn bá sọ̀rọ̀ àlùbídàtì làásẹ̀rẹ̀ tí bàbá dá kọ́nu sí àwọn àlùmọ́sílà àti ìmọ̀sára bàbá nìyí. Ẹgbẹ́ bàbá fi tàràwí bàbá fi jẹ́ ìyọ̀rọ̀ rẹ̀. Ẹ Umaru náà ti sọ pé nẹ́ẹ̀mà lè bídíàtù ààrẹ, nẹ́ẹ̀mà lè bídíà ààrẹ. Umaru lam yaqsud àlùbídíà bìmànáha àṣàyè, bal innahu yaqsudu al-bid'a bima'naha al-lughawi wa bima'na al-akhar al-maslahatu al-mursala. Sóbi ọ̀ ntí bàbá wa ṣe kàdá náà gbà ní èrò yẹn. Tọ́ ìmọ̀ọ́mù Suyuti wá ní ẹni tó bá ṣe gbogbo orú nǹkan báyẹn, tó ṣe pẹ̀lú àníyàn dáadáa, tó ṣe bí àhásálẹ̀ yìí pẹ̀lú àníyàn dáadáa, yòsáàbù àléhà, ọlọ́run ọ̀sán lẹ́sàn dáadáa. Ẹ̀rọ ìmọ̀ọ́mù Sàyútì kìí mà tí mo ti fẹnu pé ráńpẹ́ nǹpa. Ìmọ̀ọ́mù Sàyútì abẹ́ ẹ̀ẹ̀mẹ́ ìmọ̀ àlàbá tí mo ṣe kò tún pé abáṣe kòkó yìí kìí tàfà ráńpẹ́. Àbọ̀sọ̀ yẹ pé ádámù ìsìlámù gan, alámù ìsìlámù gan mọ̀ pé àwọn tí wọ́n ṣe intact tí wọ́n dẹ̀ bímọ fún ìsìlámù lọ́pọ̀. Lẹ́yìn àwọn yẹn ẹ máa pa lẹ́yìn àwọn afá kúntàbà tó dáwọn afá kúntàbà, àwọn ni wọ́n ṣe intact fún ìsìlámù jù. Lẹ́yìn àwọn afá kúntàbà wọn, ẹ máa láwọn Sàyútì náà, wọ́n máa pé Ibn Qayyim, wọ́n máa pé Ibn Taymiyyah, wọ́n máa pé Ghazali, wọ́n máa pé gbogbo wọn, gbogbo wọn, gbogbo wọn, wọ́n máa pè wọ́n báwọn. Àwọn afá tí wọ́n ṣe intact fún ìsìlámù nìyẹn. Ìmọ̀ Sàyútì ló ṣe léyìn kìí ṣe ara lè tó agbẹ́wò lòun náà o. Wàhálà Sàháwí lam yaf'alhu ahadun min as-salaf fi al-qurun ath-thalatha. Ay asr al-mufaddala, الأصول المفضلة، عصر النبي، عصر الصحابة، وعصر التابعين. وبعضهم يقولون من عصر الصحابة إلى عصر التابعين، ولكن فيه خلاف. الراجح من عصر النبي صلى الله عليه وسلم إلى انقراض عصر التابعين، هذا هو الراجح في المذهب. طيب، إمام السخاوي هنا تقول لم يفعله أحد من السلف في القرون الثلاثة، وإنما حدث بعد، ثم لا زال أهل الإسلام من سائر الأقطار والمدن يعملون المولد ويتصدقون في لياليه بأنواع الصدقات ويعتنون ويعتنون بقراءة مولده الكريم، ويظهر عليه من بركاته صلى الله عليه وسلم كل فضل عميم. Tọ́ mọ́mú Sàkáwí gbajúmọ̀ àfáàní òun lọ sí lẹ́yìn. Tọ́ ẹjá lọ ọ̀dọ̀ Al-Hafiz al-Iraqi. Al-Hafiz al-Iraqi sẹ báwọn ẹlẹ́kọ̀ọ́ sí máa ṣe ìjẹun wọn yẹn. Ìtọ́ fẹ́ lérí ẹ̀ ọgbọ́dọ̀ sọ òun náà pè ní ad-dirasatu sabiqa. Ó súnmọ́ ad-dirasatu sabiqa, àwọn previous studies nípa case tọ́fẹ́tìrì Tí wọn ló fi mọ kí ni wọ́n fẹ́ contribute sí case yẹn. Tó o bá gbé táwọn èèyàn fẹ́ ti sọ wá, yọ̀dà dé pé wọ́n nìkan lọ́kọ́kọ́ sọ. Ìrọ́lẹ̀ nìyẹn, sáré àdàlíyà nìyẹn. Ìwọ kọ́ lọ́kọ́kọ́ sọ, àwọn kan ti sọ ṣáájú rẹ̀. Àwọn tó ń sọ ṣáájú rẹ̀ yìí, àwọn náà ní àdàpọ̀ yẹn. Torí wọ́n kọ́ tó tẹ̀ kí níta tọ̀. وقال السخاوي أبي لما وقال الحافظ العراقي: إن اتخاذ الوليمة وإطعام الطعام، إن اتخاذ الوليمة وإطعام الطعام مستحب في كل وقت، فكيف إذا انضم إلى ذلك الفرح والسرور بظهور نور النبي صلى الله عليه وسلم في هذا الشهر الشريف، ولا يلزم من كونه بدعة مكروهة، فكم من بدعة مستحبة بل قد تكون واجبة. Ẹ̀wọ́n ẹ̀rí wàhálà tí ń ṣẹlẹ̀ náà ni pé bídíà hasana náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn afáàní ń pè é, ìyẹn ní pé mọ́sálà mọ́sálà ni wọ́n á ní mélòó mélòó ní nǹkan tí ó jẹ́ mọ́sálà tí ó jẹ́ bídíà hasana tó jẹ́ pé ṣíṣe rẹ̀ yóò di dandan nígbà míì. Bídíà la pé o, àmọ́ ṣíṣe bí káwọn nígbà míì circumstances yóò jẹ́ compulsory fún wa pé àgbọ̀dọ̀ sí bídíà yìí. Kì í ṣe bídíà kan yóò mú wí o, bídíà hasana tá a tú sí maslaha musala. Lápẹ̀jù ibi tá a fà nípa náà ọ̀rọ̀ tiẹ̀ lé lérí, ọba náà rẹ̀ lérí ọ̀rọ̀ ìṣù àti Abdulsalam sẹ́ńtẹ́tà tó pín bídíà, ọkọ̀ sámà bídíà lérí al-ahkam al-khamsa àtẹ̀kìfíà. Onígbàmí bídíà ọmọ jẹ́ wájíbà, bídíà hasana ní mímì o, kèé bídíà al-mukhrija min al-millah, kèé ṣe bídíà al-mukaffira, kèé ṣe bídíà al-mushrika. Tọ́sẹ̀ àgbẹ̀rẹ̀ òun kọ́ là ń wí. Ọ̀yà bídíà káwọn lọ lè tọrọ nǹkan lọ́dọ̀ òkú. Èyí wù bídíà tí ọ̀dà, èyí wù bídíà hasana òun ni tá à ń pè ní àlùmọ́sá. Mú kí justice wa ní ìlànà ní sẹ̀ríà, Alhaji wa, ọ̀rẹ́ mi pàtàkì, ọ̀rẹ́ mi pàtàkì, wọ́n yẹ mọ́tò fún bẹ́ẹ̀ wọ́n àyè yín kọ́ ẹ̀mí láyé láyé, Justice Kamaludin ọlọ́mọ Abdulatif ẹnu àwọn náà ní Justice Abdulatif Kamaludin, ọlọ́mọ sàjà yín pẹ́ o. Ẹkú rẹ̀ táwọn sọ̀rọ̀ lọ táwọn alọ́rọ̀ bí wa àwa ní mọ àpọ́nlé ẹni tí ó wọlé. Ọlọ́run sàpọ́nlé fún yín o, Ọlọ́run sàpọ́nlé fún yín jù báyìí lọ. Tọ́ mo rò pé ọ̀rọ̀ bí ìmáàmù Al-Imam Hafiz al-Iraqi ìtòhun náà tó sọnù wà kọ́ yẹn bẹ́ẹ̀ hajj fil madkhal. Òun sọ pé yajibu an nazdada yawm al-ithnain ath-thani 'ashara min Rabi' al-awwal min al-ibadat wal-khayr shukran lil-mawla ala ma awlana min hadhihi an-ni'am al-'azima wa a'zamuha milad al-Mustafa sallallahu alayhi wa sallam. هذا قاله ابن الحاج، هذا ابن الحاج معروف عند الأصوليين. وقال ẹlẹ́kẹ̀fà Abu Shama Sheikh Nawawi, Alimami Nawawi, kò sẹ́jọ́ Ìmáàmù Nawawi, àfa àkọ́kọ́ Ìmáàmù Nawawi ń kéwú nítorí náà tó sọ ọba ẹni pé wà mí àhàsálì lè bí dáyé ẹ̀ẹ́dẹ́gbọ́n ẹ̀ẹ́dẹ́ tó náà mí lè pé àlùbídá lẹ̀ hasana ló wí. Wà mí àhàsálì lè bí dáyé òun ni kí ni o máa yà fọ̀ àlù máa yù fọ̀ àlù kúlà ámì في اليوم الموافق لمولده صلى الله عليه وسلم من الصدقات ولإظهار السرور والزينة، فإن ذلك مع ما فيه من الإحسان للفقراء مشعر بمحبته وتعظيمه وجلالته في قلب فاعل ذلك، وشكر الله على النعمة المحمدية. Àfáà ìmáàmù Nawawi lọ́sọ̀ yìí òun náà tún sọ pé mọ́wúlì nítorí kí ni o nítorí kí àwọn èèyàn máa ṣe ní tí ọ̀gá sí bàjẹ́ ń bẹ̀. Bàbá Ibn Abidin fi sharhihi ala Mawlid Ibn Hajar. Ẹ bá wọn tíra Ibn Abidin, òun ti ṣàrò fún tíra Ibn Hajar al-Asqalani. Nígbà tí ń sọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ tí ń sọ wìládà ṣẹ́fẹ̀ Ibn Hajar al-Asqalani. Èdè bíbíà al-mukhrija min al-millah, kìí ṣe bíbíà al-mukaffira, kìí ṣe bíbíà al-mushrika. Tí Wí ọyàtọ̀ fún bídíà ká máa lọ lè tọrọ nǹkan lọ́dọ̀ òkú. Èyí wù bídíà tí ọ̀dà, èyí wù bídíà hasana, òun ni tá à ń pè ní àlùmọ́sá. Mo kí justice wa ní ìlànà ti ṣẹ̀ríà, àwọn alhaji wa, ọ̀rẹ́ mi pàtàkì, ọ̀rẹ́ mi pàtàkì, wọ́n yẹ mọ́tò fún bẹ́ẹ̀ o, àyè kọ́ ìmọ̀ láyé láyé, Justice Kamaludin ọlọ́mọ Abdulatif ẹnu àwọn náà ni Justice Abdulatif Kamaludin, ọlọ́mọsàjà yìí bẹ́ẹ̀ o. Ẹkú rẹ̀ táwọn sọ̀rọ̀ lọ táwọn alọ́rọ̀ gbé wa, àwa ní mọ àpọ́nlé ẹni tí ó wọlé. Ọlọ́wọ́ sàpọ́nlé fún yín o, ọlọ́wọ́ sàpọ́nlé fún yín jù báyìí lọ. Tọ́ mo rò pé ọ̀rọ̀ tí ìmáàmù Alimami Hafiz Iraqi nítorí náà tó sọnù wà kọ́lá ní Hajj fil madkhal, òun sọ pé yajibu an nazdada yawm al-ithnain الثاني عشر من ربيع الأول من العبادات والخير شكرا للمولى على ما أولانا من هذه النعم العظيمة، وأعظمها ميلاد المصطفى صلى الله عليه وسلم. هذا قاله ابن الحاج، هذا ابن الحاج معروف عند الأصوليين. وقال ẹlẹ́kẹfà Abu Shama Sheikh Nawawi, Alimami Nawawi, kò sẹ́jọ́ Ìmáàmù Nawawi, àfa àkọ́kọ́ Ìmáàmù Nawawi kéwú, nítorí náà tó sọ ọba ẹ̀ pé wà mí ní àhásánì lè bí dání ẹ̀ ń tẹ́gbọ́n ẹ̀ ń tó náà mí lè pé àlùbíyá tó lẹ̀ hasana ló wí. Wà mí ní àhásánì lè bí dání, òun ní kí ni o máa yà fọ̀ àlù máa yù fọ̀ àlù kúlà ámì في اليوم الموافق لمولده صلى الله عليه وسلم من الصدقات ولإظهار السرور والزينة، فإن ذلك مع ما فيه من الإحسان للفقراء مشعر بمحبته وتعظيمه وجلالته في قلب فاعل ذلك، وشكر الله على النعمة المحمدية. Àbá ìmáàmù Nawawi lọ́sọ̀ yìí, òun náà tún sọ pé mọ́wúlì nítorí kí ni o ìtọ́jà kí àwọn èèyàn máa ṣe ni tí ọba síta jẹ́ bẹ́ẹ̀. Bàbá Ibn Abidin ní sáyẹ̀nì ní ala Mawlid Ibn Hajar. Ẹ bá wọn tíra Ibn Abidin, wọn ti sáré fún tíra Ibn Hajar al-Asqalani. Nígbà tí ń sọ̀rọ̀, tí ń sọ̀rọ̀, tí ń sọ wìládà ṣẹ́fẹ̀ Ibn Hajar al-Asqalani, ọwọ́ apẹnu rẹ ọkàn rẹ síbi ọ̀rọ̀ mọ́wúlì. Nígbà tí ó lè síbi ọ̀rọ̀ mọ́wúlì, ẹ̀gbọ́n tó sọ, ó ní i'lam anna min al-bid'i mahmuda, i'lam anna min al-bid'i, ẹgbẹ́ bid'i jamu bid'ati, anna min al-bid'i al-mahmudati amalu al-mawlid al-sharif fi hadha ash-shahr alladhi wulida fihi sallallahu alayhi wa sallam. Ẹgbẹ́ gbogbo táwọn yìí, ọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n ti ṣáájú ni. وذكر الشيخ محمد علي المالكي عن بعض العلماء الأحناف أن الاحتفال بالمولد مستحب، أن الاحتفال بالمولد مستحب. Tọ́ wọ́n tọ́ bá máa wo ohun táwọn sọ̀rọ̀ yìí níbi tó ti rí lérò kìtàbù al-i'lam bí fatawa a'immat Islam tó ti náà حيث جمع الإمام محمد علي المالكي أقوال الكثير من العلماء من الذين يعني يجوزون عمل المولد النبوي الشريف. طيب، mo rò pé ẹnu mi ní mo tún mọ̀ ká bọ́ sí step kejì. Mo fi step kejì ta fẹ́ bọ́ bí mo fẹ́ ka àwọn point mẹ́sàn-án kan pé kára òun Ọlọ́run. Point yẹn ló jà á mọ bí táwọn lọ níbi ọ̀rọ̀ mòlúdì. Tá a bá ti gbọ́ point yẹn yé, àwọn point mẹ́sẹ̀ẹ̀sán yẹn, á kàn máa dààmú ara wa lọ́rọ̀ mòlúdì. Jazakumullahu khairan. Ẹ dákun lọ Ọlọ́run, gbogbo àwọn adájọ́ wọn kéwú. Ẹ̀já kọ́kọ́ mọ kápẹ́ sílà ká ìwà náà pé àwọn ká kọ́kọ́ mọ ká mọ̀ pé àti àwọn tí wọ́n ní mòlúdì dá àti àwọn tí wọ́n ní mòlúdì ọ̀dà, àlùmọ́ọ́nì ọ̀hún náà min al-ihtifal bi mawlidihi sallallahu alaihi wasallam wal mujizun lihtifal bi mawlidihi sallallahu alaihi wasallam. Àwọn méjèèjì, ẹ̀jẹ̀ pọ́pọ́ìntì kan nípa wọn, àtẹ̀yìn tẹ̀sẹ̀ mòlúdì lónìí àtàwọn sàràbí àtẹnumọ̀ òlú táwọn ẹgbẹ́ bọ̀ dáa, ẹ̀yin méjèèjì kò sẹ́ni tó ní clear Ní clear evidence. Evidence bẹ́ẹ̀ méjì gbára ní ẹ̀ ń kàkùn ti ta wíìlì. Ẹnì kò sọ bá nẹ́bí sọ pé ẹ má ṣe mòlúdì ni. Ẹnì kò sọ bá nẹ́bí sọ pé ẹ má ṣe mòlúdì ni. Ẹ̀yin méjèèjì lè jọ ní clear evidence. You are just struggling. Ẹ̀ ń struggle ní láti compose about something as an evidence or as evidence to defend what you are on. Aláì tí o ẹlẹ́yìn ṣe. Tọ́ nígbà táwọn bá sọ pé ọ̀rọ̀ bá ń sọ yìí, ọ̀rọ̀ àwọn jurist ni, kọ̀dí ẹ̀sìn àdíyà ni fàáyà ló mú àádùn àdá. Wọ́n bá di pọ́ìntì yẹn mọ́. Ẹ̀kejì òun ni pé ká tó lè dájọ́ lé ọ̀rọ̀ mọ́lúdì, àràmù ni, màkúrú ni, ọ̀yẹ̀ ká ṣe ni, ọ̀yẹ̀ ká ṣe ni, a gbọ́dọ̀ gbọ́ all aspect kẹ́yìn dáadáa. Òun làwọn àbóní òtún bí kí n pè ní alijihadu àbá. Alijihadu àbá òun ni ẹjọ́ bá dájọ́ tó rẹ̀ kan nǹkan mẹ́rin tó bá ṣàfẹ́kù ẹ̀, ẹjọ́ tó bá dákò ní wọlé. Àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ ọ̀dà àníyàn tó fẹ́ dájọ́, your intention, àníyàn tó fẹ́ dájọ́. Ẹ̀ẹ́kejì òun ní alihali, ọgbọ́dọ̀ sọ ẹtí bíọ́nì pẹ̀lú sí haramu nìkíní àbálà yìí, ọgbọ́dọ̀ sọ kí ló lè sọ fún irú ń tòun tó ti gbọ́ yìí. Tó o bá ń bí ọlọ́rọ̀ kìíní kí ọ sọ̀rọ̀ bàtì ní daró yọ̀dọ̀ ọwọ́ rẹ̀. Hálù mufti wà ní mustafti, agbọ́dọ̀ gbé ọ̀rọ̀ mọ́wí. Then àgbàkẹ́rì, torí àgbàkẹ́rì ó ní ṣe pẹ̀lú ìdájọ́ báyìí. Ọmọ bíkú bí àtọ́ wà ọ̀gbọ́n society tó wà yìí, ọwọ́ abẹ́ máa ṣèdájọ́ lórí ọwọ́ adé sàwùrí nìyí, ọwọ́ alọ́lọ́ haram oní ẹgbẹ́ àtọ́ kùkùrá wa. Sọ fẹ́ lónìí oní ẹgbẹ́ àtọ́ kùkùrá wa ní lórí ní kàbá, ọwọ́ adé àtọ́ kùkùrá rẹ̀ ní ọ̀rọ̀ pé aláwọ̀ àlá yóò dé wọn pé wọ́n àjá tó ní tọ́ ẹgbẹ́ ìta abádé bẹ́ẹ̀ àbádùgbò ló ti mẹ́sàn lẹ́nu. Ìta abádé bẹ́ẹ̀ ni fíkìkù bí a ọgbọ́dọ̀ gbọ́ society rẹ̀ ní dáadáa. Kò kọ́lá ìdájọ́ ìṣẹ̀lẹ̀ àgbà mi tí èèbá ti ṣe àwọn ìṣẹ̀lẹ̀ àwọn wọlé. Tí èèbá ti ṣe òhò lúmọ̀lẹ̀ fẹ́ ká lóbi ṣe lọ yìí. Ẹ à ẹ lè ní wọn bá kú oṣù wọn ti ní yunifásitì lọ wà wọ́n bí ọ ẹ question. Lukmanu wàláyé ṣe náà àtolókun yóò ké sáré wàláyé wàláyé ṣe bá ẹgbẹ́ fẹ́ ká ṣe kiri àmọ́ ẹ̀. Ìbá ṣe ń pẹ̀lú àmọ́ ẹ̀ ákìrún túta túta tó ákìrún dáhùn kìtà àdúgbò tá a bá fẹ́ kábà ti ṣáàdà àdúgbò èyí kọjá gbà àtúnṣe yà àkọ́kọ́ yìí.
Dọ́kítà ló sọ̀rọ̀ ká máa.
Ó gbàgbé dọ́kítọ̀ àtúnṣe yà ajẹ́tẹ̀lẹ̀ bí. Sẹ́rí ẹ̀jẹ̀ tí tàbá gbé àbíkí ti máa bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ti tẹ̀ 2:30, zúrò ètí kọjá ní 2:30. Ẹ̀dá kòkòrò ọlọ́run ẹ̀fà kú fáyà à ń gbé gbogbo ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni. Ẹ̀yẹ sọ pé lágbára máa sọ pé ká ṣe ń ṣe màhádọ́rà wa ni èmi ò tó wà sí nígbà yà tá ní màhádọ́rà ni ọwọ́ akómi sí wàhálà. Ẹ tọ́ ẹ ṣe alẹ́ àlù mustafti wà mufti, òun ni àlìjíàtù àbáníyà, àlìjíàtù sárífà òun ni àlùmọ̀kánátù. Àyè tó fẹ́ ṣe fásiwá pé mòlúdi dáa, mòlúdi ọ̀dà, ọ̀gbọ́dọ̀ sọ́ọ̀dì ẹ̀ dáadáa. Kí ni mòlúdi ń contribute ní the development wọn religiously? Ǹjẹ́ mòlúdi ń contribute gẹ́gẹ́ àbí ọ̀ contribute gẹ́gẹ́? Ǹjẹ́ àwọn majority ìlú yẹn, ǹjẹ́ wọ́n attach importance kan mọ́ ṣíṣe mòlúdi àbí wọ́n attach importance kankan mọ́ ṣíṣe mòlúdi? Ǹjẹ́ ìṣe mòlúdi nínú yìí, ǹjẹ́ ó kó àwọn mùsùlùmí bẹ̀ kú àbí òkú àwọn mùsùlùmí bẹ̀ kú? Ìyẹn là ń pè ní fífún màkánà. Kọ́ ọmọ àwọn tó fẹ́ bá sọ̀rọ̀ dáadáa. Then what's the man? Ọmọ ìgbà tó yẹ kọ́ bá wọn sọ̀rọ̀. Tọ́lọ́ bá wọn sọ̀rọ̀ nígbà tí ó yẹ kọ́ Pé mòlúdi dá àtàntẹ́ mòlúdi ọ̀dà, kò sẹ́ tó ní clear evidence tàwí láti náà ní gbogbo ẹ̀. Ẹ̀ẹ́kejì òun ni fíkù jihad àbá. Ẹ̀ẹ́kẹta òun náà ní kí ni o, òun ni fíkù muwazana. O ti mọ kéwú àná ọmọ kéwú, o ti mọ sẹ̀ríà tí wọ́n bá kóra gbogbo àwọn wájú kìíyà èrí rẹ̀ ló wà, gbogbo àwọn wájú sùúrìyà èrí rẹ̀ ló wà. Tí wọ́n bá fi ọ báyìí wọ́n ọmọ kàtí àwọn ọdún 10 tó ọba ti lọ sọ pé báyìí ní ìdájọ́ fún nìkan, àmọ̀ pé ọba akẹ́kọ̀ọ́ mú nínú àwọn ọ̀rọ̀ àwọn àyímọ̀ mẹ́sẹ̀sán, àmọ̀ pé ọba akẹ́kọ̀ọ́ mú mẹ́. Báwo tí ìwà ọmọ tó àdúgbò tó tí kí òní mú asánà ntọ́ ọmọ ọ̀hún ó ní ìgbà tó ọba lè lò ó tí ó wúlò fáwùjọ tó wà ń bẹ̀. Ntọ́ ọmọ yẹn fẹ́ ó ní ìgbà tó ọba lè lò ó lílò rẹ̀ tí ó wà wúlò fáwùjọ tó wà tó fi ní da àwùjọ rú òní pàpọ̀pọ̀ bẹ́ẹ̀ jama àti islamiyà. Ọ̀hún máa ma ṣàmùlù wọn, ọ̀hún jàmá àwọn, wọ́n sì máa tẹ̀lé ọ, wọ́n sì fẹ́ máa gbọ́rọ̀ rẹ. Ìgbà wọn ló tó wọn kí ó. Ó ní mélòó? Ó ní mẹ́ta. Ẹ̀ẹ́kẹ́rin òun ni títù bídíà wọn síláàsì àlùsálà. Sẹ́lẹ̀ ìtọ́lẹ́mọ̀ kẹrin yìí, òun gẹ́gẹ́ lé wàhálà ìjọba òlùdí, òun gẹ́gẹ́ lé wàhálà wàláyé kò sí, òun gẹ́gẹ́ lé wàhálà. Títú àlùfáàkù bẹ́ẹ̀ lè bídíà wà ní mọ́sálà àti mọ̀sálà. Tá a kọ́ ọ̀gá ti lè fi fẹ́ ṣéèkì láàrin bídíà àṣẹ̀yẹ́yà àti àlùmọ́sálà àtúntò àlùmọ́sálà, wàláyé yọ̀ọ̀kọ̀ tàkàtútù náà kọ̀ máa ṣe níbi sábàtọ́ adájọ́ mọ́lúdì. Àti kò ṣe bá lù kó wọ́n sùúrù ti fi bẹ mọ́sálà dáadáa. Sójú náà àdéhùn tí mo ti pé èèyàn gbọ́dọ̀ mọ ibi tí mo bá ti sójú náà èèyàn gbọ́dọ̀ mọ ibi tí mo bá àkàtọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ náà nìsín. Àlùfáàkù bẹ́ẹ̀ náà maslaha wal mursala yẹjú èkì hóhùnmá tá a bá gbọ́ méjì yé àkàmọ̀ ìdààmú ara wa tọ́yì àtàwọn àwọn ẹ̀jẹ̀ fáwọn ní bàbá jẹ́ tọ̀ wàlámì àfààní Rasul sallallahu alaihi wasallam. Ẹ̀rí pé bí òun nìkan ní àgbọ́tà ayù ayélujára ni tọ̀ wọ́n ní àdẹ́bí ọkọ ní àmàmà ẹ̀jẹ̀ tá a bá ń kírun, a lè jẹ́ tá a bá kírun. Àwọn àdẹ́bí ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ rárá ni àdẹ́bí ọ̀fẹ́ rẹ̀ ló ti rán tọ̀ àdẹ́bí jẹ́ ọ̀bà á là rẹ̀ ṣé tá a bá jẹ́ nìsín ara máa lọ́bẹ̀ ìṣeré sì mẹ́lẹ̀ àgbọ̀dọ̀ bá máa jẹ ìṣeré lókù tọ̀ mẹ́ta lákàwọn nàbí sallallahu alaihi wasallam la jibillatan wala khususiyatan gẹ́gẹ́ bá ní Muhammad ṣe fi lápẹjúwe àbí Muhammad sallallahu alaihi wasallam máa ń tàbí àwọn la jibillatan wala khususiyatan ń bọ̀ wá o ẹ̀mẹ́ta gbọ́dọ̀ àwọn láti máa lọ́wọ́ tuntun fàyè tọ́ ẹ máa gbọ́ ọ̀rọ̀ tá a bá ti ń ṣe mọ̀hádọ́rà kì í sọ̀rọ̀ táwọn lòun. Ọ̀pọ̀ àwọn ẹ̀kọ́ ní bẹ́ẹ̀ ní òkú you have to prove your ẹni tó bá fẹ́ claim ó prove ẹni. Tọ́ àná Muhammad sallallahu alaihi wa sallam. Ànábì mọ́tàlẹ́kà ẹ̀ níta ànábì filẹ̀ nítorí ìpayà kan ànábì òṣèlú inú wọn torí pé ń payà pé gẹ́gẹ́ tàràwí. Ẹgbẹ́ ànábì ní ẹ má kì í mọ́ òun páyà ọlọ́run ọmọ wa sọ di tàrí ìlàlẹ́ ilé máa ní ìhùn tí ò ti jẹ́ ká ànábì òṣèlú kí kó kí tàràwí òun máa àtàmú tàbí òfin ṣe kíni tó tọ̀ nígbà wọn mọ̀ ló fi ń gbọ́ lẹ́yìn bàtà ànábì kú kan kó mọ̀ ló kí àbí òfin pẹ̀lú ìjàmọ́ tọ̀ ànábì òfin kí máa nínú ànábì kí olùkọ́ pàṣẹ kọ́ má tàràkà òwú lì máa ń yẹn tọ̀ wọ́n ní dàmá dára ní máa ń wúlò àbáṣe nàbí yìí sallallahu alaihi wasallam Umaru di àbí òjì padà òun ni Umaru fi sọ pé ní má ti bídí àtò hàní bídí àdáadáa lè torí ó di àwọn ọmọ mùsùlùmí mọ́lẹ̀ kò ní tó wọ́n lè kúrò lẹ́yìn lálẹ́ lálẹ́ inú àwẹ̀ ó yẹ báwọn tọ́yì ẹ̀ka àrùn òun ní sáà Muhammad sallallahu alaihi wasallam ànábì ò ṣe é nítorí kò sí rísìn tá ànábì fi lè ṣe é kò ṣẹlẹ̀ nígbà ní Muhammad. Òun ni gẹ́gẹ́ bí kí ni o did not do it. Ànábì ò ṣe kí ni? Ànábì ò ṣe. Ibi àwọn oníṣòwò ní ìtọ́ ara ìwọlé nù. Wọ́n wá pé màrọ́ nínú tá ànábì ò ṣe Márùn-ún ni táwa sì gbọdọ̀ ṣe. Ànábì òṣèlú àwa sì ń ṣe àwọn nǹkan wọn. A sì ti ní gbogbo táwọn ànábì ọba ṣe kẹ́ báwọn ṣe sọ táwọn bẹ̀rẹ̀ sí máa kó di ẹgbẹ́ sí ẹnì kọ̀ọ̀kan. Àwọn ní gbogbo táwọn ànábì ọba ti ṣe, àgbọ̀dọ̀ ṣe kéré, àgbọ̀dọ̀ ṣe. Àmọ́ àwọn kẹ̀kẹ́ ń bẹ táwọn tó ń tún fi kíkọ́ rẹ̀ pé màrọ́tìbù mọ́nàjà sàánù nàbí sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ khamsatu mọ́rọ́tì àwọn khamsatu mọ́rọ́tì márùn-ún ni ànábì òṣè nǹkan wọn. Àkọ́kọ́, gẹ́gẹ́ bí íńtánẹ́ẹ̀tì wa Muhammad tí ò ṣe jìbìlì àtàn wọ́pọ̀ bí àtàn. Nígbà pé nẹ́tù ànábì ni ànábì ọ̀kàn láìpẹ́. Ànábì òṣè kí ni? Ànábì náà láìpẹ́ gẹ́gẹ́ bí kí ni o, gẹ́gẹ́ bí jọ́kẹ́ tí Khalidu sáájà ní Muhammad tó wọlé lè bá ní Muhammad. Nígbà tó wọlé bá ní Muhammad, wọ́n gbé àtọ́, wọ́n gbé sẹ́rí èrì púpọ̀ ní Muhammad. Nígbà tó ṣe dé ẹ tí a lè túbọ̀ kù ní Yorùbá àgírísí, wọ́n gbé sẹ́rí èrì pépà ní Muhammad. Nígbà tó gbé sẹ́rí pépà ní Muhammad, ànábì Ismail sàkàndó òkè lọ́mí àkúrè ànábì ọ̀fẹ́ Khalidu sàbẹ̀ ànábì ni òun sì wọlé kò wọlé. Ànábì sì jẹ, ànábì sì jẹ ẹsẹ aláwọ̀ kiri àlẹ́ ìnàbí sọ́dọ̀ lásán irú eléyìí náà nàbí sọ́dọ̀ lásán wàláwùyà àkúrú nàbí sọ́dọ̀ wọ́n lè mẹ́ta àlàwọ̀ Khalidu àbí èyí kọ́ gbogbo nǹkan báwo bí àti sọ́dọ̀ bá wà lẹ́wọ̀ sọ́dọ̀ bẹ̀hádàbí yìí sallallahu alaihi wa sallam. Ànábì sì yé ànábì bẹ́ẹ̀. Ẹ̀kejì níta ní Muhammad tó fi kalẹ̀ khususiyya tẹ́gbẹ́ òun ní ànábì dání ọmọ ẹ̀jẹ̀ yàtọ̀ ní Muhammad pé ànábì òjò ọmọ ọ̀fẹ́ kà níbi ọmọ ẹ̀jẹ̀ ó sì kọ́ fún àlẹ́ pé táwọn ọmọ ẹ̀jẹ̀ ní èrí ìrò khususiyyatan àwọn ẹgbẹ́ Ọlọ́run kọ́ fún àdé Muhammad ànábì ní ọmọ ẹ̀jẹ̀ níbi tí ẹ bá ti ń sẹ̀sìn Ọlọ́run lọ́wọ́. Ànábì ọ̀bẹ̀ láì òun náà ní kí ló àtàwọn àwọn ẹ̀jẹ̀ lọ́rùn ní bàbá ẹ̀jẹ̀ tọ̀ wàlámú àbáyú Rasul sallallahu alaihi wasallam. Ẹ̀rí pé bí òun nìkan ní àgbọ́sà ayù àyẹ̀wò ni tọ̀ wọ́n ní ànábì ọ̀hún ní àmàmà ẹ̀jẹ̀ tá a bá ń kírun, a lè jẹ́ tá a bá kírun. Àwọn ànábì ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ rárá ní ànábì ọ̀fẹ́ rẹ̀ tó ti rẹ̀ tọ̀ ànábì tó bàálà rẹ̀ ṣé tá a máa jẹ́ nìsín ara máa lọ́bẹ̀ ìṣeré sì mẹ́lẹ̀ àgbọ̀dọ̀ bá máa jẹ ìṣeré lókù tọ̀ mọ́tàlá wọn nàbí sallallahu alaihi wasallam la jibillatan wala khususiyatan gẹ́gẹ́ bá ní Muhammad ṣe fi lápẹjúwe àbí Muhammad sallallahu alaihi wasallam máa tàràkà wọn la jibillatan wala khususiyatan. Ń bọ̀ wá o, ẹ̀mọ́ ìyá lọ́jà o láti wọn lọ́wọ́ tuntun fàyè tọ́ ẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ tá a bá ti ń ṣe mọ̀hádọ́rà kì í sọ̀rọ̀ táwọn dùn. Ọ̀pọ̀ àwọn ẹ̀kọ́ ní bẹ́ẹ̀ ní òkú you have to prove your ẹni tó bá fẹ́ claim ó prove ẹni. Tọ́ àná Muhammad sallallahu alaihi wa sallam. Ànábì mọ́tàlẹ́kọ̀ ẹ̀ ìta ànábì fi lẹ̀ nítorí ìpayà kan. Ànábì òṣèlú inú wọn torí pé ìpayà kan gẹ́gẹ́ tàràwí. Ẹgbẹ́ ànábì ní ẹ má kì í mọ́ òun páyà ọlọ́wọ́ ọmọ wa sọ di tàrí ìlàlẹ́ ilé máa ní òun tó ti jẹ́ ká ànábì òṣèlú kó kí tàràwí òun àtàmú tàbí òbí ṣe kíni tó tọ̀ nígbà wọn mọ̀ ló fi ń gbọ́ lẹ́yìn bàtà ànábì kú tán kó mọ̀ kí àbí òkú pẹ̀lú ìjẹ̀mọ́ tọ̀ ànábì òsì kí máa nínú ànábì ṣe kíni oníkọ́ pàtí kọ́ tàràkà wù ní mọ́ ẹ̀yìn ní. Tọ̀ wọ́n ní dàmá dára ní máa ń wúlò àbáṣe nàbí sallallahu alaihi wasallam wọ́n mọ̀ fi àbí òkì padà. Òun ni wọ́n lọ sọ pé ní má tẹ̀lé bídíà tó hà ní bídíà dáadáa lè torí ó di àwọn ọmọ mùsùlùmí mọ́lẹ̀ kò ní tó wọ́n lè kú lẹ́yìn lálẹ́ lálẹ́ inú àwẹ̀ ó yẹ báwọn tọ́yì ẹ̀ka àrùn òun ní sáà ní Muhammad sallallahu alaihi wa sallam. Ànábì ò ṣe é nítorí kò sí rísìn tá ànábì fi lè ṣe é kò ṣẹlẹ̀ nígbà ní Muhammad. Òun ni gẹ́gẹ́ bí kí ni o yàrá ìtàlákà wọn ní sọ́tọ́ náà yà ádámì lè mọ́kítà yìí kò sí ìdọ́rùn kankan fún gbà wọn, kò sí dáàbò, kò sí háàbù kankan fún tí ó hà pátá nẹ́bí pé kó fi ṣe kí ni yẹ. Òun jámọ̀ ní Qur'an, jámọ̀ ní Qur'an Lẹ́yìn ọ̀ṣẹ́ àbí ìgbà tí wọ́n sáré kú tán níbi gẹ́gẹ́ yàmọ́ màkọ́ni kí wọ́n pa àwọn bíi 700 nínú àwọn tí wọ́n há Al-Qur'an. Ṣèbí ń gbà wọn àwọn tàbí tó ń ẹjẹ́ àpò Al-Qur'an ìkàlẹ̀ pa. Yọ pa nípa gbogbo àwọn tí wọ́n náà wọ́n fẹ́ mọ wọ́n jẹ́ náà wọ́n ti kú. Ẹ ẹ̀sùn jámù jámù Qur'an ọ̀tọ̀ jámù nasi àlá àríwá ní ìgẹ́gbà Azerbaijan tọ́tẹ̀lẹ̀ kẹ́míkà lè sọ fún Usmanu àbí Usmanu náà kọ́ ni Usmanu àbí Usmanu náà kọ́ ni wọ́n lè sọ fún Usmanu pẹ̀tọ̀ àwọn sàádé ní para wọn fa àwọn sàádé ní kí wọ́n máa fi kìlá àtẹ̀bí wa ké, àwọn sàádé ní kìlá àtẹ̀bí wa ní kí wọ́n máa fi ké, àwọn sàádé ní kìlá àtẹ̀bí wa ní kí wọ́n máa fi ké. Ewu láwọn fi ké fàmà àwọn Usman bí àyùjùmọ̀ ànáàtú àlàkìrá Quraysh àlẹ́kàtàdá àná bẹ́ẹ̀ náà kìlá Quraysh náà ló dáná kìlá tún usrati wa nasabi kúlẹ̀ tàbí nàbí sallallahu alaihi wasallam. Àwọn ojú ìgbé lónìí Qur'an. Tọ́yì, mo rò pé àwọn ọ̀rọ̀ yìí àti kájẹ fọ́nmù ni àti àlùbọ́sà ni ànábì ọ̀lẹ́kì ẹ̀ gbogbo nǹkan máa wọn àtàkà ọgbẹ́ gbogbo àwọn tá a kàkà rẹ̀ yìí láwọn yàtọ̀ ayé nàbí sallallahu alaihi wasallam. Àwọn àdẹ̀ ń ṣe é. Náà mo sọ pé ká mọ mọ̀rọ́ bí wù máa láwọn yàtọ̀ ayé wù nàbí ètò ọgbọ́n tá ànábì òṣè làwọn ò lè ṣe. Àwọn ẹgbẹ̀rún nǹkan mẹ́ta ànábì òṣè táwọn ó sì máa ṣe. Ṣé báwa ẹgbẹ́ ànábì òṣè ara tí àwọn sàádà ànábì ti ṣe táwọn bá sì ṣe lásìkò oṣù wa nísìnyí àti àwọn òdìdó. Àwọn sàádé wọn máa tọ́jà náà Muhammad bá sàlọ̀ láti wọ́n máa tẹ́wọ́ sí àlọ́ náà Muhammad báyìí, wọ́n máa mú. Kọ́lẹ̀ ń tọ́ àdìsù nàkàwá ti nàbí sallallahu alaihi wasallam. Kọ́lẹ̀ ti pàdé Muhammad wọn máa mú. Àbí ó sì wà nínú sọ̀yìn òkú àti Bukhari nínú àwọn tí a ti tà ní ẹni wò ó kìí ṣe bá máa wọ̀ rẹ̀ wà bí máa sọ̀rọ̀ àdìsí tí ọ̀fẹ́ tẹ̀lé lẹ́kọ́. Àìjòkó tá a jòkó yìí, ìjòkó ọmọ ẹgbẹ́ ni Ọlọ́run yóò ṣe kó jù báyìí láti tàbí bíi. Torí mòlúdi báyìí wọ́n mòlúdi àmà bàyàgbàyà iná lọ́pọ̀ jù. Àmà tó sun obìnrin bẹ́ẹ̀ iná lọ́pọ̀ jù. Ọlọ́run ọmọ mòlúdi ó ti tán lẹ̀ àbí lùmí ẹ̀ bá kọ́ńdọ́ọ̀mù jọ́ kejì lọ́lẹ́ bá mú. Ẹ bá ìgò ọtí kékeré òun tí wọ́n gbé kọ́ rẹ̀ kékeré báyìí. Ẹ wọ́n ti tó sọ. Ẹ bá lọ lọ́wọ́ lọ ní jàrá. Sẹ́wọ̀n òlu nínú àbí ìfùsáàdù àrí àwọn tó ọmọ ọmọkùnrin àbí kan pè ọmọ ọdún ọmọ òṣèké pé onígbó ìwọ́n báyà rẹ̀ àwọn ọmọdé àwọn kí èmi nù tọ̀. Ebi títí à ń lọ ẹgbẹ́ mọ̀rọ́dìbò fíìlì mọ́nàmí àbáyé nàbí sallallahu alaihi wasallam. Àwọn gírèdì àwọn kẹta ní Muhammad ṣe. Torí nínú àwọn ẹgbẹ́ seven takò yìí ni ibi mòlúdi bẹ́ẹ̀ ṣe, ànábì ò ṣe, àwọn tàbí ò ṣe, àwọn tàbí yìí ò ṣe. Tọ̀ ẹgbẹ́ ẹ̀fà òun ni alìmọ́wólí ìbáyá tó ń ẹ̀ka àwọn alìmọ́wólí ìbáyá àmàdà. Wàhálà mẹ́rin ọ̀rọ̀ méjì o dáhà lẹ̀ tí ì lè aláyé àwọn pọ́ìntì wọn ká yìí gbogbo ń dá máa ń lọ bá mòlúdi àkẹ́ńtà wa ni. Ṣé mòlúdi tá à ń ṣe yìí, ṣé ó fi di kọ́ńtù àwa mùsùlùmí ni? Ṣé kọ́ńtù àwa bìlífù ẹ̀ sí àbí àgbà bá ń sin Ọlọ́run? Ṣé ìbáàdà ni àbí àdà? Èyíkéyìí méjì méjì tá a bá dá, ó ní ìdájọ́ ṣẹ̀rí àtòkù. Tá a bá ní àánú wọ́ṣípù ni, ó ní ibi tó dì sí yóò wà fún ṣẹ̀ríà. Wọ́n sọ fún ọ pé àlìbádà tọ̀kìfíà a gbọ́dọ̀ yìí ṣe tẹ̀sìn yàtọ̀ fẹ́ sísá ní Muhammad gbé wá fún wa. A gbọ́dọ̀ yìí ṣe ọ̀nà kan táwọn ní wọ́n sì wọ́n lọ́wọ́ tó ń gbé sáà ní Muhammad tẹ̀sí fún wa lọ. Láàánú sí ilé ọdún ìwọ́n lànà kùtù. Tàbá ní àádà ni àádà sì ní òun máa ń hálù méjì. Hálù àkọ́kọ́ ní mẹ́fọ́ àádà ni pé tọ́ ọba pàdé ẹ̀ dáadáa ṣe àádà nígbà míì. Tí àádà rẹ̀ ò ti lárímọ́ ní tíṣẹ̀rí àgbéwá tí Kùránì gbé wá.
Òun làwọn afọ́nùsùn bí kí n sọ pé àlẹ́ àdá muhakama ọmọ fi ṣẹ́kù di mẹ́ta àti mẹ́rin wọ́n ti gbọ́dọ̀ rẹ̀. Wọ́n ní máa tukhalifu an-nassa, ma lam tukhalif an-nassa. هذا هو أكبر وأعظم الشروط التي وضعها الأصوليون في استعمال القاعدة التي تجري علينا وتجوز لنا يعني إحكام العادة. طيب، طبعا عادة ni àwọn nǹkan méjì lọ́rọ̀ rẹ̀ ọlọ́run yàrá yín pẹ́. Àkọ́kọ́, àwọ̀ àníyàn tó fi ń ṣe. Lóòótọ́ àlè ṣàkọ́kọ́ kan ìbò rẹ̀ tó bá ń tẹ́lẹ̀ ọ̀sọ̀ fún tẹ́lẹ̀ ìbò nípa nígbà tó pa kèfèrí ni ó ní àṣàkọ́kọ́tà qalbahu alla shaqaqta qalbahu wa madha taqulu li la ilaha illa Allah idha ja'atka yawm al-qiyamah. Oníwọ̀n ọ̀pá ó ti sọ la ilaha illallah, ọmọ tó sọ ń torí pé ó yọ ìdá ni ànámi ọjọ́ kan rẹ̀ ni àti aráǹtì ló di àwọn ọmọ ẹbí nínú ọkàn èèyàn ló ṣe ìjọba yìí ṣe arọ́bí bẹ́ẹ̀ arọ́bìnrin bẹ́ẹ̀ tá a máa fi di lura wa, tá a máa fi dáyà lura wa, a ní bẹ̀rẹ̀ sí ààrí tọ́ èmi èyí ìdájọ́ kankan ibi tá a gbà lọ ni pé ṣé wòlíì ṣé ìbáàdà ni àbí àdá wọ́n àwọn oníwòlíì nìkan pín sí méjì ní ọ̀rọ̀ yẹn ọ̀tọ̀ náà tó wà very very important, oh, very very sensitive. Àwọn àkọ́kọ́ bí kan ní mòlúùdì lọ́dọ̀ tàwọn ìbáàdà ni àwọn òbí ní ṣéèkì kankan. Ìtàwọn ń ṣe ni pé àwọn àyà kan bẹ, àwọn àdìsí kan bẹ ọ̀pọ̀ iná làwọn náà ń lò làwọn fi mọ̀ pé a èèyàn lè sin náà lọ́nà ẹni ọ̀nà èèyàn lè gbà fún náà chọ́ọ̀bù àwọn ní asùlùkù nínú àlùkò àyìn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bí wọn ní àádà ni, àmọ́ àádà pẹ̀lú àníyàn dáadáa ni, torí àádà náà ọlọ́wọ́ sẹ́yìn lẹ́sẹ̀ pa àádà tó bá lọ pẹ̀lú àlùkò àyìn àti súnà náà Muhammad. Kèsì nígbà táwọn ní àádà kọ̀ wá wọlé, àádà kẹ́ wọlé ju nǹkan ìbádà ní ìtàfà ní ẹ̀dá dáadáa sí lọ. Tọ́ ẹlẹ́ẹ̀kẹ́fà àbí àbá bẹ̀rẹ̀. Tọ́ òun ní pẹ́ká fi ara wa àwa tá à ń criticize àwọn tó ń ti mọ́rí. Ṣé mòlúbí là ń criticize ní? Àbí tí ń ṣẹlẹ̀ níbi níbẹ̀? Kí là ń criticize? Are we criticizing the celebration of Mọ́lídì Nabi sallallahu alaihi wa sallam? Àbá ń criticize àwọn illegal activities tí máa ń take place tí a máa ń ṣe mọ́lìdì yẹn? Wọ́n yẹ ká lè differentiate láàrin méjèèjì. Tó àjẹpẹ́ tó ẹgbẹ́ tí wọ́n bá ṣe mòlúdì dáadáa tó sì kẹ̀kẹ́ tó wà ní covenant tí n tàbí wà ní gbé wá tí sùnà ní Muhammadu wa, àjẹpẹ́ mòlúdì yẹn wọ́n wà jẹ́ àìsàn. Tó wá jẹ́ pé ìbàjẹ́ ní bẹ́ẹ̀ ni mòlúdì, àjẹpẹ́ mòlúdì yẹn illegal, null and void. Àyẹ̀bẹ̀ kọ́ ni tọ́ẹ̀ mo rò pé ẹlẹ́ẹ̀kẹ́ àbábá bẹ̀rẹ̀ sí tọ́ẹ̀ tọ̀hìn masọ́lì wọn mafáàhìn òun ni muskila. Ìdí ń dá wàhálà alẹ́ jù láàrin àwa àti àwọn tí wọ́n ní wọ́n mọ̀ sí mọ́lúdì, láàrin ẹ̀yin àtàwọn tí wọ́n ní wọ́n mọ̀ sí lọ́dọ̀ọ̀dọ̀ sínú ẹnì kankan, láàrin ẹ̀yin àtàwọn tí wọ́n ní wọ́n mọ̀ sí mọ́lúdì, ìdí ń dá wàhálà jù láàrin òun ni tawhidul mafahimi wal masadiri. Tawhidul mafahim al-mafahim جزاك توحيد المفاهيم وتفاوت المفاهيم وتوحيد ولكن توحيد المصادر مشكلة. الآن نحن لا نريد أن نؤمن بأن المفاهيم تتفاوت. الكل حتى الصوفيين يريدون إلزام غيرهم الختم على ما يراه هو. لا يريد أن يؤمن بأن المفاهيم تتفاوت وتتعدد. Tọ́ tá a bá ti lè ṣe yẹn tó ń kálukú bẹ́ẹ̀ sọ pé tèmi ni àgbọ́yé tèmi gbọ́ níbi kìíní, òun ni àgbọ́yé mi lọ́rọ̀ èyí tí wọ́n gbọ́ ọ̀dà àní lálẹ́tẹ̀ Ìlà yóò kìí àwọn èyí ò ní kéré tawhidul masadir. Mọ́tídáwù tí Sàlàfí gbára lé gẹ́gẹ́ bí tí àwọn fẹ́ máa fi púrò ọ̀rọ̀ díẹ̀ súnmọ́ òbí bí bàwọn dé àwọn. Kíláà tí tún bí tó ń gbára lé tẹ́lẹ̀ àjẹlẹ̀ àkútù ẹ̀ńdà Sàlàfí yá mọ̀ bí ìhọ́ọ̀kì. Mọ́tà nípa Sàlàfí ọ̀sọ̀ fún pé ẹni lè jó sí àkèlá ní Tìjàní kẹrin lè jó lẹ́yà ní orúurú mọ́ sọ. Ṣé tí ó fẹ́ báyìí wọlé? Láyé túbọ̀ nígbò yìí wọlé. Àjọ ìgbà wọlé yẹn láyé nígbà wọlé. Ilẹ̀ àwọn nǹkan yìí ká tó máa sọ̀rọ̀ ẹ pé àti ká wá solution táwọn pọ́ìntì yẹn àti kò tó ń ta ìwá solution sí. Tá a bá ti wá solution táwọn ọ̀rọ̀ yẹn, àákẹ́ǹtà ayọ̀ ọ̀rọ̀ mọ́lìdì ni. Tọ́ mo rò pé ọ wá kú ìṣẹ́jú 10 báyìí, àbá àlùkùn. Ìṣẹ́jú 10 tí ọ wá fún mi, òun ni pé ó kọ ọ̀rọ̀ méjì kéèyàn tó wá kọ̀ǹpì. Sẹ́wọ́n pé a ti sọ àwọn àbá, a ti sọ definition, àtọ̀rọ̀ àwọn àbá, àwọn nǹkan sọ ẹ̀ka ti sọ́wọ́ tó tá a bá wọn náà tá a bá sọ gbogbo ẹ̀. A sọ táwọn ọ̀hún fẹ́ fi lẹ́ mọ́mọ́ sí lórí wọ́n ní evidence dáadáa. Ẹ̀yin náà evidence ní ẹ̀ka àdàbọ̀ bàbá ti dákọ̀ rẹ̀ iná wa pọ̀ fún gbogbo ìfẹ́ tó wà lọ́wọ́. Tọ́yì àwọn àti lẹ́sìn máa ń yìí àwọn tí wọ́n ní ẹgbẹ́ tó lórí wọ́n ní ẹ̀rí bíi 10 mẹ́sàn-án ní afúnà, but bàdà yìí sì kọ́ wa ìgbà tí mi náà ń ka àwọn tí àwọn mo rí méjì sí gẹ́gẹ́ bí àbá àti ka ìwà fílò òru yìí ní ká ní márùn-ún but láyé káwọn ẹtí wọn náà ó gbé ẹni náà fílò òru yìí àbó òní ka náà òjò wá ní ibi ẹ̀fọ́ ayọ̀ oṣù sọ̀rọ̀ láyé ìjọba òjò ìpínlẹ̀ ọwọ́ ayọ̀ nígbà tó wá yọ ọjọ́ ẹ̀sẹ̀ méjì olùpàdé àgbàlá tẹ̀tẹ̀lẹ̀ àgbàlá àti àbẹ́ ọ̀jà sọ́wọ́n àwọn àgbà fílò òru yìí òtún bẹ́ẹ̀ ti kìláàmù máa ní kí wọ́n máa dìsọ́bà àwọn nǹkan míì díẹ̀ díẹ̀ gbà mí ó di náà gẹ́gẹ́ náà ni àhámà adé láti máa yẹn yìí. Àwọn yẹ́n ní ìdọ́kọ̀ gbé àti tó ń gbé ẹ̀ èyí tó pàtàkì náà fẹ́ẹ́ ní ẹgbẹ́ mòlúdì àákàrí àwọn oníwèé àwọn náà pọ̀, àwọn oníkéwú àwọn náà pọ̀. Wọ́n ní àkọ́kọ́ àná Muhammad sí. Ẹ ṣe nǹkan ti dáadáa ọlọ́kọ̀ọ́kọ́ ọ̀hún ẹ ráyè máa tó yàn lórí kọ́ ta pọ́ìntì méjì ẹ̀ lákọ̀ọ́kọ́ mẹ́jọ lẹ́ni ẹ ṣe pẹ́sẹ̀ tó kọ́ tí wàá ẹ̀ sí ẹ tọ́lá ojú gbé tọ̀hún tá a lọ lákọ̀ọ́kọ́ méjì ẹ̀jọ̀ ọ̀hún yẹn yóò máa tó fi dáhùn lẹ́sìn. Wọ́n ní ànábì òsè, sàábì ànábì òsè, àwọn tábì wúlò òsè, tábì tábì yìí ló òsè, gbogbo àwọn kùrúùrù fàtọ́là gbogbo wọn òsè kí ni wọn òsè ẹ̀yin ṣe ń ṣe wọ́n ní kẹ́ ẹ̀sìn gbà kẹ́ ẹ bá àfi lè mọ̀ báwọn máa ń táwọn sọ. Ẹ̀yin tún ní ẹ̀sìn ayé wò ìgbò ni mòlúdi bẹ̀rẹ̀. Wọ́n ṣe ní mòlúdi bẹ̀rẹ̀ ní dọ́là bàtìníyà ni ní táwọn dọ́là bàtìníyà òun náà pè ní dọ́là bàtìníyà. Ẹ̀ pé ń dà gẹ́gẹ́ bí alùpàdánù rọ́bà ní alhassan àbáṣí lóògbé náà ní alùpàdánù rọ́bà yìí bẹ̀rẹ̀. Alùpàdánù rọ́bì yẹn tọ́bẹ̀rẹ̀ ní abúlé àbáṣí yẹn wọ́n ní gbà yẹn iná ẹ̀ ní ọ̀rọ̀ tí wọ́n fi kí wọ́n sọ lórí rẹ̀ díẹ̀. Wọ́n sọ pé àfàwọn pàtìmíyà kọ́ àwọn bẹ̀rẹ̀ títí wọn wọ́n àdámọ̀ mísírà rọ́jà hàmìlá àlùkò tàrí rọ́jà hàmìlá sàmẹ̀ ìdọ́là fàtìmíyà màrúfà fi tàrí àyẹ̀wò ni wọ́n ní rọ̀yìntù wọn mọ̀ásìtù wọn Ubaydullah ibn Maimun kọ̀dá wọ́n ní òun ní ẹni tó bẹ̀rẹ̀ tẹ́bẹ̀rẹ̀ kìíní ẹ̀ ní dáwọ́là rẹ̀ tó bẹ̀rẹ̀ mọ́ nídìí yẹn. Wọ́n ti pé wọ́n ní bàbá àwọn ṣe nípa ẹ̀fún ẹ̀bí wọ́n ní òbí kí ni ọkùnrin yẹn dẹ̀kínú fi Islam fi mùsùlùmí akábà kóòlù tí wọ́n ní kọ́ wọn sọ̀rọ̀ tí wọ́n sọ mọ̀ kóòtù fún yín. Wọ́n ní dẹ̀kínú fi Islam yìí mọ̀jùsíyù àkídà ó ti yẹ báwọn. Wọ́n ní yòrídù zàtàtà mùsùlùmí wàhálà látà.
Ìdájọ́ mùsùlùmí ìtumọ̀ sọ òun kó sì fún yìí o tó ní ráhùn tọ́ wọ́n nígbà wọn ni mòlúdì bẹ̀rẹ̀. Ó ti bá wọn pé kìí ṣe ayé ànẹ́bì. Ẹ̀wò ẹ̀wò dọ́là fàtìmíyà, ẹ̀wò sáyà ànẹ́bì. Lẹ́yìn yẹn lẹ́kẹ̀kẹ́ lọ́nà wọ́n bí wa àwọn dọ́là àbàtíyà ni wọ́n bí. Ẹ̀wọ́ wo fàtìmíyà sí àbàtíyà, ẹ̀wò dísáàtì tèmi láàrin wọn. Ẹ̀sìn àlejò ọ̀sẹ̀ gbóòórùn ti jẹ́ ayẹyẹ mòlúdì láyé rẹ̀, àtàwọn tàbí ògbó rẹ̀, àwọn tẹ́tẹ̀lẹ́ ògbó rẹ̀ tọ́yì. Wọ́n nígbà wo ni mòlúdì bẹ̀rẹ̀? Wọ́n ní mú àwọn náà tó ń sọ wọ́n ní mòlúdì àwọn akẹ́kẹ̀ẹ́ tó nígbà tó bẹ̀rẹ̀. Wọ́n ń pẹ́ nìkan ní alimaliku lùmọ̀gá fáwọn àbúṣà èyí ibùdó kẹrìbákí. Wọ́n lóun lọ́bẹ̀rẹ̀ mọ́rí wàkánà malikan àdìlà. Wọ́n ní ọba àlù khalifa nínú àwọn kùnàbá olùmọ̀lẹ́, ó sì tó ń dédé púpọ̀. Ibi tó wá ṣe mòlúdì dé tiẹ̀, tó bá fẹ́ ṣe mòlúdì àti Muhammad, yóò wá pa 5,000, yóò pẹ̀ 5,000 àgbò, 5,000 àgbò ló máa ń pa tọ́, yóò sì pa 10,000 adìẹ, yóò sì ra àwọn nǹkan tó yẹ máa fi panu, yóò tó bí 100,000, yóò sì ra àwọn kéèkì ní ìkẹ́kẹ́ ní, yóò ra tàlàfínà alifasahani 30,000, yóò sáyà náà Muhammad. Yóò wá pé àwọn ọdún jíjọ pé kúńkàkọ́ ọmọ wa sọ̀rọ̀ náà Muhammad látàgílà dàdí àlùfájà. Tọ́ àwọn sàlàfí àtọ́lẹ̀ gbọ́dọ̀ ṣe mòlúdì. Wọ́n wá ní ẹ̀rẹ́ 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 tí mòlúdì ti bẹ̀rẹ̀, ẹ̀rọ ti bẹ̀rẹ̀ kọ̀bẹ̀lẹ́ àlẹ́ kọ̀bẹ̀lẹ́ sàbẹ̀ àbẹ́ pàtìmí àkọlọ́ ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́dọ̀ pàtìmí àkọ́ mọ́líkù alùmọ̀dọ́fàrà àbúṣà yìí alùpàkàkì, ọmọ ìlú Arbil ní Iran, òun ló bẹ̀rẹ̀ mọ́lì. Wọ́n ní wọ́n ní gbogbo ẹ̀ àtẹ̀yí àti tọ̀hún ṣé ayé àlẹ́ lọ bẹ̀rẹ̀. Bá a ní lọ́la pàtìmí àná ẹ̀yà àlẹ́ kan wọ́n dá àtẹ̀kí kan náà. Bá a sì ní mọ́líkù mọ̀dọ́fàrà lọ dálẹ̀, ẹ̀yà àlẹ́ náà kọ́ gbogbo ẹ̀. Aláàánábì ò jẹ́ ẹni ní sẹ́ńtà nábì ò ṣe. Sẹ́ńtẹ́ wọ́n ní fún pàtó orí kúkú. Wọ́n lẹ́ẹ̀rí àwọn kejì òun ni pé wọ́n ní ẹ̀rí àwọn kejì òun ni pé ẹ̀yìn àwọn tó ń dáhùn òdúdí rẹ̀ ẹ̀rí wọn àtàkì ní dọ́là pàtó ní àwọn ṣíà nù. Wọ́n ní ṣíà lọ dáhùn òdúdí rẹ̀. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ yìí dáadáa, ọ̀rọ̀ làákà ìpúpọ̀ nù. Torí àdílà kan mú wa tàdúrú bẹ́ẹ̀ nafsi wal aql. Wọ́n fi wàá ní kúkú gbà mí, wọ́n sì fi làákàyè rí, wọ́n fi kúkú lórí orí ọ̀dà gbà mí. Ara èyí tó ti làákàyè kúkú àwọn olóòtú ló ti gbọ́ yé. Wọ́n ní káfíńà wà. Ipò ní asúrù jùmúlì alẹ́ àlùfíkì, asúrù jùmúlì fíkì wà ní ìtìhẹ́ ipò lọ́bẹ̀rẹ̀. Ọ̀rẹ́ ọ̀pẹ́ ìwà ní ọ̀rẹ́ mi onímọ̀ sọ̀rọ̀ lọ. Mà kí ọlọ́rọ̀ ọmọ bẹ́ẹ̀ sọ bí ìrírí mi pọ̀. Irú ọ̀rọ̀ wo orúkọ ọ̀rọ̀ orúkọ lè dùn tó sì lọ rí mọ́ ìrírí pọ̀. Lákùnjẹ́ gbọ́rọ̀ jáde. Ẹ́ tọ́ lẹ́nu gẹ́gẹ́ wọ́n ní ẹ̀sìn náà wo tàbí Islam lọ. Ẹ̀sìn àjùmọ̀lì fìkì wà á tún tẹ̀lé ọ̀bẹ̀rẹ̀ ní àti alukọ́ni rọ́ọ̀bì ìfi dọ́là tẹ̀lé dọ́là àbàsíyà. Ẹ̀ẹ́dì nígbà wo ni jùmúlù fi kì í ṣẹlẹ̀? Àjùmúlù fi kì í ṣẹlẹ̀ ìmùtàdà mọ́ọ̀dùrú àtà ìlà àwọn ìjọba ìfàmìlẹ̀. Ọ̀rẹ́ sọ jùmúlù fi kì í ṣẹlẹ̀ yìí kí gbogbo mọ́jà àbíkọ̀ kan ló ti ní usulu tiẹ̀. Máàlìkì ó ní usulu tiẹ̀. Ṣáàbì yìí wọ́n ní usulu tiwọn. Àbúrò ànàbíyà wọ́n ní usulu.
وبذلك فليفرحوا هو خير مما يجمعون.
Tọ́nà ń dá ọ̀nà ayé àwọn alẹ́ Muhammad ni. Ọlọ́run nípa yín láti Al-Qur'an nínú àwọn àríwá tafasir ẹ̀fọ́ máa ń mẹ́fà náà lórí sí. Tafsir Al-Qur'an bí Qur'an òun ni àtọ́kù tafsir. Àwọn ní Al-Qur'an kẹ́ sọ pé wa ma arsalnaka illa rahmatan lil
وما أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين.
Ayé ìsàlẹ̀ òtútù tó kéke ràmọ́tù tí Ọlọ́run ní níbi tẹ́lẹ̀ ràmọ́tì yìí ànábì náà ló wí ni. Wọ́n wá dá kọ àwọn àfáà onítafsírì tí wọ́n tú bẹ́ẹ̀. Ad-Durrul Mansur Al-Sayuti ó tú bẹ́ẹ̀. Wọ́n tún dá kọ Ruhul Ma'ani ní Àlùsí òun náà tú bẹ́ẹ̀. Èmi ní mo ṣe ìsọ̀rù nígbà mo ti rí Lukmanu tí ó ti takú pé àtún ọ̀dà gba makrofóònù yìí náà ni. Tọ́ ìṣẹ̀lẹ̀ sí mi lọ́pọ̀. Tọ́yì ọ̀dọ́ bẹ́ẹ̀ mi wá abálùmọ́nù ti sọ lẹ́ẹ̀kẹ́. Ọlọ́kùnrin láàrin nàkúsù àríkà mi nà ń bá ẹ̀rọ sólẹ̀. Wàkúlẹ̀ nàkúsù àríkà mi nà ń bá ẹ̀rọ sólẹ̀ máa ń sábẹ̀tò bèèrè kó ádáka. Ọlọ́run kò sí kíkan, kò dérò kan, kò Sáni ẹ̀kan, tá a fi ń ṣe àwọn tá a fi ń pa àwọn tó ti ṣáájú ẹ̀rọ àwọn lórí ọ̀rọ̀ tá a fi ń pa fún wọn Muhammadu. Tá a fẹ́ kọ́ ọmọ banújẹ́ pẹ̀lú gbogbo nǹkan bá ń pàdé lójú ọ̀nà dáwà yìí ni. Ẹ́ tọ́lá ló kú ọ lẹ́yìn àtọ̀mọ̀ tí wọ́n ti lu mú wọ́n ti lu wọ́n lu lóhùn náà. Bọ́bá wọ́n jù wọ́n sínú kẹ̀kẹ́ ọba ní wọ́n lé ọlọ́kọ̀ á ní wọ́n ti ju Yúsùfù sínú kẹ̀kẹ́ tó jòkó lọ rí. Tọ́lá ní wọ́n pa nǹkan ìlú rẹ̀ á ní àwọn sámúdáwá kọ́. Ẹ́ ìdí ń bá a ṣe kọ́ ara.
وقال له رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها.
Gbogbo kìíní yẹn, àwọn pìtà àwọn tó ti ṣáájú wa nẹ́bí fún ẹ nínú ìfọ̀ Peter kì í fún wa dáka káfí máa rẹ̀ ọ́ lẹ́kùn, káfí máa tútù ẹ̀mí rẹ ni, káfí máa di orun lójìlẹ̀ ni. Ẹ̀wọ̀n àwọn ẹni tó pè wá jọ kí ni ẹ wá ayé pàdé níbi tó bàjẹ́ lónìí yìí. Àfẹ́ ìdùnnú bí ìkànnì láyé ọwọ́ pè wá jọ ó ní àwọn ọba náà ti ṣe láyé ẹ má bànújẹ́ púpọ̀ ìwọ tí bànújẹ́ ọmọ lọ wá wò wá gbọ́ sí ìlànà Muhammad, ẹ wá gbọ́ bá ẹ wá gbọ́ màná Muhammad tó kú, ọmọ náà tó kú kèé nu ọjọ́ kẹ jọ tí mo pè yọ ọ̀rọ̀ dùn wọ́n lè wá gbọ́ tí wọ́n lè bá gbogbo tó ṣẹ̀ sáà Muhammad tí wọ́n ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ẹ́ dúpọ̀ òun Ìsìlámù ẹ̀mí rọ́bà yìí padà fẹ́ àṣẹ tọ́nà ń tẹ ìdáyé fún yẹ́nyẹ́ àtọ́nà tẹ ìdààmú ẹ̀ tó báyìí. Tọ́ wọ́n ní dìtà bí ń ṣe mọ̀lídìí nìyẹn, kápẹ́ àwọn mùsùlùmí jọ, kápẹ́ àwọn mùmìnì jọ, mùmìnàtù ni, sọ̀gírù ni, kẹ̀bírù ni, kápẹ́ wọ́n jọ, káwọn wọn létí bá nẹ́bí ṣe láyé, ìwà nẹ́bì táwọn èèyàn fi gbà fún ìṣe rẹ̀, ìsọ̀rọ̀ sí ẹ̀, ìrìn ẹ̀. Èyí kápẹ́ báwọn èèyàn gbogbo àwọn nǹkan máyẹ ní àdàbí mòlúdì, òun ni gáràdì mòlúdì, òun ni níyàwó níbi mòlúdì. Tọ́ wọn ló di méjì. Àwọn ẹ̀ka tí wọ́n lọ, wọ́n ní dọ́kẹ́ àná Muhammad ọwọ́ mọ́sálásí. Ńgbà tí ọwọ́ mọ́sálásí, ọba àwọn sàábẹ̀ kan, àdínsì tí mo wí àbí sẹ̀yìn ní kòdìrí yìí lọ́gbà wá níbẹ̀ nínú sọ̀rí ìmú mùsùlùmí. Ọwọ́ ní ìgbà tí ọwọ́ mọ́sálásí, àlejò wa láwọn ìjọ kẹtọ́ jòkó rẹ̀. Nígbà láwọn ìjọ tó jòkó rẹ̀, àlejò wa bí wọ́n pé máa jìlásà fún kí ló dé jòkó báyìí? Wọ́n ní kò sí tó já jòkó báyìí tó jù kiri lọ. Jàlásínà nàdúrúláhà wà ní amaduhu aláàmà hadana lil islami wà má nàbí àlẹ́yà. Nítorí à ń dúpẹ́ fọlọ́ pé ó ti àwa ní mùsùlùmí. Tọ́ àlejò wa tún bí wọ́n Allahu àjìlásà fún sí nítorí Ọlọ́run ní ti jòkó báyìí? Tọ́ wọn ní wà ní Muhammad torí Ọlọ́run láti jòkó. Àlejò wa ní òun sọ fún yín pé màláìkì òun ò bí òun ọ̀sán pé ẹni tẹ́wà láyé nítorí pé òun fura sí pé bóyá ń parọ́. Nígbà tó ní pé bóun ti wọ ọ̀dọ́ yìí ní Jìbìrìlù wá bá wọn. Jìbìrìlù wọn sọ fóun pé Ọlọ́wọ́n bá ń fi àwọn tí wọ́n kóra wọn jọ kí wọ́n ṣe síkìrì.
Àbí ó gbọdún 5. Tọ́ ẹ̀yin náà ní ẹ̀yin náà tó àlẹ́ kọ̀ǹpútà láti ṣe ọ̀dà fún mi 5 minutes. Tọ́yì ẹ máa gbọ́ àwọn túbí ayélujára àwọn túbí láti ẹ gbọ́dù. Wàláhì ẹni máa ń dábàá ń dáhùn túbí wí. Ẹsẹ̀ rí túbí ọ̀dọ̀ wáyà yìí. Èrí ti mẹ́ta ní sàlùfíyà tẹ rí ni. Èrí ti mẹ́ta ni wọ́n pín sí. Èrí mẹ́ta wọn ló tẹ̀kẹ́ ní túbí ó pín sí. Tẹ́ ẹ̀ bá ti pín lórí mẹ́ta, wàláhì wàláhì, ẹ̀ lè tí àbùkù dànù lẹ́yẹ. Àwọn sàlàfíà tí wọ́n ń takò yìí, sàlàfíà tó jihadi wa, ẹ̀yin náà ní ìwò. Jihadi tí wọ́n káwọn káwọn kọ́ máa yin bọ́ọ̀mù káàkiri ti tiwọn. Àmọ́ ti tẹ̀yìn jihadi nọ́ọ̀sì lẹ́yìn ṣe ẹ̀yìn yìí. Jihadi alẹ́ hókìlì sàlàfíà ò ní. Wọ́n èyí ìlú gọ́ọ̀mẹ̀ntì, àwọn ìfúnnáàmù ní àwọn gọ́ọ̀mẹ̀ntì. Sùfíyàtù lẹ̀ hókìlì ẹ̀yin náà èyí ní ẹ àti ìrísí súnfí tó tí wọ́n ẹ̀kọ́ ń jà fún pé àwọn náà fẹ́ ju wọnú gọ́ọ̀mẹ̀ntì àti ìrí mọ́tàkì nìkan àwọn rẹ̀ sí tẹ̀wá wọn àti gbọ́dọ̀ wọ ogun tẹ̀wá ní mọ̀ àyàtì. Tọ́ sùfíyàtù lè éyí mi, sàràfíyàtù lè éyí mi ń bẹ, sùfíyàtù lè éyí mi ń bẹ, àwọn kò sí lọ́dọ̀ wáyà. Ìmọ̀ náà ní ẹni gbogbo tó yẹ yìí à ń tún ìfọ́ wọn ṣọ́ọ̀tì kọ́ọ̀lì ìrẹ́lẹ́mọ̀lá tọ́ ó ní tíra tó ṣe àyè òṣè ṣé ìbára ṣe kọ́ ẹ̀ ó ṣe tíra tó ṣe tíra àwọn ọmọ tó ṣe àwọn tìjárí wọ́n ṣe tíra tó ṣe tíra títí wà lálẹ́ yìí àmọ́ wa búra wa tọ́ ẹ̀dọ́ àti ìtẹ́ ẹ̀ jáde rọlọ́run ìtẹ́ ìgbìlọ dáàbò wà lóòlù wà láàkì àlàámọ́lù ìsọ̀bí gẹ́gẹ́ bí àmínú tí ìdí sí kankan. Tọ́yì wọ́n tún fi àwọn náà tún mẹ́tẹ́ẹ̀sì wá wọ́n ní àná Muhammad akọ anásì yìí bá dà nùbú wa. Ilé àwọn tí ànẹ́bí wọ́n ti kú ànẹ́bí. Bàtà lẹ́bí wa tún gbọ́dọ̀ sọ̀ ǹgbà ànẹ́bí ọlọ́run tán ànẹ́bí tún wà rẹ̀ tó.
Sallallahu alaihi wasallam.
Àmọ́ àwọn sàlàfíà Ìmáàmù Nawawi àti wọ́n láti páyọ̀ bọ́ àdìsí wọ́n láti tún pàtó bọ́ èyí ọ̀yẹ́ mi lẹ́nu. Rìjáàlù aládìsí kọ̀ọ̀kẹ́ àtọ̀tọ̀, rìjáàlù Bukhari tàtàlì àrìjáàlù Muslim, rìjáàlù Tirmidhi tàtàlì àrìjáàlù Abu Dawud yàrá rìjáàlù ẹnì kọ̀ọ̀kan ọ̀yà àtọ̀tọ̀ ẹ̀ńtọ́ láti bá tẹ̀lé ti dáhùn náà wọ́n tẹ̀lé ibi ẹ̀ńtẹ́ mi lè tàdí sí lọ́rẹ̀ èmi ò lè gbà wọ́n ló bìlífù Buhari, èmi ò bìlífù ẹ̀, wọ́n ló bìlífù Tirmidhi, èmi ò bìlífù ẹ̀, àti tẹ̀lé mi bìlífù ní tọ́ wọ́n bá fún ní rìjáàlù ẹ̀ nítorí kọ̀díyà fàríyà ní kéde àkọ̀díyà tọ́ wọ́n dá wọ́n bá kú sọ gbogbo àwọn evidences wọn, wọ́n bá kú wọ́n sọ̀rọ̀ ẹ̀ fún mi láyè fún mi. Sẹ́yìn káfá wa pẹ̀lú àti kábàlù tó kú. Mọ́síláhà mọ́sálà ló ń pè àyẹ̀bẹ̀ kọ́ ni akọ́sùn mọ́síláhà mọ́sálà ni. Tọ́ ìtí wọ́n pè mọ́síláhà mọ́sálà ẹ̀ bá wà fún àwọn onípíkì òṣùlùkì wọ́n fi ṣùrùtù márùn-ún àbí mẹ́ta lọ́dọ̀ àwọn onímọ̀ tàdá mùtàdá yà wọ́n gbẹ. Tọ́ mọ́síláhà mọ́sálà ni táàbù mọ́síláhà mọ́sálà ni pé tó bí oore fún ìlú. Ẹ̀yẹ wọ Nàìjíríà wà lápẹ̀jù ẹ̀wọ̀ àbáyọ Nàìjíríà nìsín dọ́là ìmọ̀ ní àìwá àti ẹ̀kọ́ ìmọ̀mù tí kọ́ńtì bá ń dì kílíà ọ̀rẹ́dẹ́ fáwọn ẹlẹ́sìn kejì, àwọn Christian, wọ́n ní láìsí àti gbọ́rọ̀dé àbí òní láìsí wọ́n fi sọdún tiwọn náà. Ìsìlámù ní ká bẹ́ẹ̀ nìkan jà, Ìsìlámù ní ká kọ̀ fẹ́ ẹ̀sìn ẹnìkan kó fi gba ẹ̀sìn. Ìsìlámù sì náà sàpẹ́lẹ̀ Christian kí Christian ló ṣe kí ni kó kájọ ṣe tó ti bá wọn ẹni tó bá wù yọ wọ náà Ìsìlámù tó ti bá wọn nígbà tó ń ga lọ. Tí a máa sọ pé mòlúdì mòlúdì tí ọ̀bá tẹ̀ tọ́ nílùú kẹ̀kẹ́ ní Nàìjíríà yìí, ó di dandan kẹfì mòlúdì. Ìdí tó fi di dandan ni pé ẹ mọ̀ báwọn yẹn ń gbọ́ òun Nàìjíríà níta kọ́ máa wá gbọ́ pé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì wọ́n ti kílíà holiday fáwọn Kírísítẹ́nì nìkan December 25, January 1, ẹ kọ́ máa ní wọ́n ti kílíà fáwọn Kírísítẹ́nì nìkan. Ṣé kí ni òṣùmọ̀ ní kíkẹ́ẹ̀tì pé Kírísítẹ́nì kan ní Nàìjíríà?
Nínú tí wáyà yìí, mo sọ pé bíkú dé à níbi àwọn nǹkan mẹ́jẹ̀ẹ̀jọ tí bọ̀bọ̀ kàtíwájú yẹn ó ní bá ṣe. Àmọ́ tí wọ́n máa ń gbọ́ pé wọ́n ti kílẹ̀ òkè mòlúdà lẹ́yìn náà, wọ́n máa mọ̀ pé a kì í ṣe Kírísítẹ́nì kan ni ó wà ní Nàìjíríà, mùsùlùmí náà ń bẹ ní yóò mọ̀ sí ìbáàtù kìyànà tiwa náà. Mo sọ pé kíkí wùlù bí a gbọ́dọ̀ gbọ́ society wáyé dáadáa tó ti bá ọgbọ́n àwọn ilé bẹ́ẹ̀ àbátẹ̀ rí evidence kẹ̀kẹ́ mọ́ tó yẹ pé nítorí pé kí wọ́n mọ̀ pé mùsùlùmí náà exist ní Nàìjíríà láti ń ṣe mọ́lì àkótó ní fákàrà wádìí ní ìlànà.
هذا والسلام عليكم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
خاصة بابا الدكتور مدير دار الكتاب والسنة.
أدام الله حياته.
الله تعالى أسأل أن يجعل سعيكم مشكورا.
آمين.
Èyí tẹ́ ti fún wa lóde ohun wa nínú tó mú dídé yíyá sí Nàìjíríà ìjòkó ìjẹ́jọ́ bẹ́ẹ̀. Tó àtiwá ní ètò àwọn ọ̀gbà ní mo kí ń yẹ ọlọ́run jẹ bàbá àti ikú. Gbogbo àwọn àtàwọn fẹ́ pè nínú àwẹ̀ àti fún program wa afẹ́fẹ́ ẹ máa kọ́ tábà pé wá bá tán. Torí òyìn tá a lé ní ìsìn àti ìta ṣe ká tó ṣe yìí pàṣẹ àwọn sáàlùwà Abdulfatai Ahmad Kamal Yasi mudiru ẹ̀ka ìnáṣẹ́tò Islamiyya. Àwọn náà bá ti ṣe náà ní àwọn wájú ọ̀dọ̀ mi láti ṣe ìyẹn àwọn ṣe ní ọdọọdún tàbá ṣe láwọn àyà tó ṣe ìlànà ṣe. Àtiwá ni àpá tàbá ti pè ní àwẹ̀ pé ọkọ̀ wá sẹ́ńtì ẹ̀ ó ti kọ́ fún wa ní kódà tètè tọ́ba lè nílò bẹ́ẹ̀ ó lò. Àbá àgbà afẹ́fọ́mọ jáde bóyá bí àní àbí mẹ̀jálà. Pẹ̀lú ògbọ́n náà èyí tá a ṣe ní ìsìn tó lẹ́sìn ẹ̀gbọ́n jáde kó lè ṣàǹfààní. Àwọn akẹ́kọ̀ọ́ náà wà ṣùgbọ́n àtúntò náà wà láti lẹ́sìn Nàìjíríà. Wọ́n ti pè mí. Láti ìdí ta púpọ̀ ọyẹ kọ́ káyé gbogbo ayé. Àpépà tí ń gbé pé afẹ́ṣe mólúdì afẹ́ṣe gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ bàbá mú kí ní àdáṣà fún wa mú kí Prince Àjọsìn Adébáyọ̀ Àjọsìn, Director Fire and Safety, Lagos State. Mo kí ní púpọ̀. Mo kí èjìlá Abdulwasẹ Abdullah Al-Imam Ìjọba Lagos State fọ́dà aláwọ̀ bàtí wọ́n wá pẹ̀lú ìjọba wọn nínú àwọn tí wọ́n kún wa lọ́wọ́ nì. Bí bàbá Báyọ̀ bá ti bẹ̀rẹ̀ nígbà àwọn náà pẹ̀lú Prince àtàlẹ́ ti dé sílẹ̀ yìí. Torí báwọn fẹ́ ṣe lórí. Pásọ̀lá ló tẹ́lẹ̀ ńlá ló wọn lórí ètò tí wọ́n ti lọ́la yìí. Wà láyé tí wọ́n ti dé tó yẹ wọn lọ́wọ́ tó wà lọ́wọ́ ẹsẹ̀ sísà. Wọ́n ẹsẹ̀ wọ́n ní wọ́n sáré ìwé ẹgbẹ́ ìjọba lórí ìtẹ̀ wá báyìí. Ẹ dúró ni. Bẹ́ẹ̀ tí wọ́n wáyé Kírísítẹ̀nì wọn. Àmọ́ ní ọ́fíìsì wọn ní fire office àwọn ọlọ́pàá central mosque síbẹ̀. Bẹ́ẹ̀ tí wọ́n wáyé. Torí ìta ṣe pé ọlọ́pàá mẹ́ta náà wà ó ní ìdí. Aláwọ̀ evidence àti pàtàkì ara lórí ẹ̀ pé a present àwọn ìlú wọn. Àtúnṣe búlọ̀ ọ̀gbẹ́ni sàlù. Ẹ tó ti yẹ kó tó sọ́dọ̀ ànábì tó ẹ ti yàn mẹ́ inú rẹ̀ ẹ kọ́ tó fi ara jẹ wọn. Ẹ ń bẹ́ẹ̀ wà dá àjọ ìrìn àjò ẹ̀ náà. Bí wọ́n ti wọ́n wà yí gbogbo lọ́wẹ̀ gbogbo àwọn sáàpù wọn ní Lagos State ni wọ́n ní owó tó máa mú lápàrà wọn tí kì í sẹ́gbẹ́ ₦10 million tí wọ́n pè fún gbogbo ọmọ mùsùlùmí tí ti sára wọn pé ẹ lọ fún sáwẹ̀. Wọ́n á tún wọn kí mọ́kà kọ́lá lọ́rí mọ́kà kàwé ìwọ̀n láì lọ́nà wọn sí i. Bí wọ́n ti ṣe ara gbogbo prógámù àtàwọn ọmọ ṣe náà rẹ̀ ó kéré jù lórí ọjọ́ 10. Ọ̀wá sí prógámù kẹta ṣe tí wọn ò ní ṣẹ̀tọ́ kọ́lá wọn máa sọ oṣù náà wà bá. Ọlọ́run ti fẹ́ bàbá lóye. Tí bàbá wa bá ti yọ̀ǹda bàbá wa ṣàwọn bàbá wa lọ́tẹ̀ bàbá yọ̀ǹda pé kí n bẹ̀rẹ̀ àwọn ìdílé látọ̀dọ̀ wọn. A ẹ̀rí pé ẹjọ́ bá wo program wa a coordination sí. Àbẹ̀tọ̀ tá a ṣe yìí ẹ̀rí mọ́bẹ̀ tó dùn. Ìrọ̀pá ipa tí wọ́n sì kì í ká ẹ̀.
Mo ti sọ fún ọ dẹ́dẹ́ pé láyé àrùn lè káyìrà ilé àṣẹ
Wàláyé. Sọ ẹjọ́ bá ní tóbi àwọn ọlọ́wọ́ ní sí tóbi lé ọlọ́wọ́ ẹ̀yìn ẹ̀sìn wọn ní ẹnu rẹ̀ sí àti ẹnu ọkọ. So kú ìdílé yìí ní bẹ̀rẹ̀ mo kí sáwọn ní alùsàn Abubakar Ishaq al-Imam ọ̀fẹ́ àtàkọ́wò al-Islami gbogbo bàtà àtìbẹ̀rẹ̀ tó wà kọ́lá bàtà yóò ti máa mọ̀ pé sẹ̀rí aláìkú pé àjọṣe tí wọ́n ti lọ sí lẹ́nu. Mo wá ní bẹ́ẹ̀ tí ṣe yìí àádé káyọ̀mọ̀.
Tí wọ́n ṣe fún wa lára prógámù bá ń pè wọ́n sí ni àwọn ètò àpá àkúrí. Èyí nígbà tó wọ́n wílẹ̀ ẹ̀fẹ́ láti ẹ̀yìn àwọn ètò ẹ̀ lọ́. Àwọn bàbá wa dákọ̀rọ̀ ní wọ́n lọ fi ₦1,000 wọ́n fi ránṣẹ́.